Us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín.
We thank you for the favor we received this morning.
A dúpẹ́ fún àǹfààní tí ẹ̀ ń fún wa gẹ́gẹ́ bí ọmọ yín.
We thank you for the glorious one you give us as a child.
A dúpẹ́ ìgbà tí ẹ ti dá wa sáyé.
We thank you since you have been created.
Àwọn òbí wa tọ́jú wa,
Our parents,
ṣùgbọ́n ẹ̀yin lẹ tọ́jú wa jù.
but you took care of us more than them.
Àwọn òbí wa mójútó wa,
Our parents took care of us,
ṣùgbọ́n kì í ṣe gbogbo lójú wọn dé.
but not everywhere.
A dúpẹ́ nítorí pé ẹ lè jẹ́ á wà láyé.
We thank God because you show your mercy.
Ìgbà tá a wà ní kékeré,
When we were young,
ìgbà tá a wà ní ọ̀dọ́, ìgbà tí à ń dàgbà lọ díẹ̀díẹ̀, ìgbà tá a mọ tó tọ́ àti tí ò tọ́.
when we were an adult, when we grow up, when we know what to do and what not to do.
A dúpẹ́ nítorí pé ẹ wà pẹ̀lú wa.
We thank you because you are always with us.
A fògo fún yín, bàbá, lórúkọ Jésù.
We give you all the glory.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run, tí a bá ro ìbẹ̀rẹ̀ wa,
Father, that we give you all the glory unto.
tí a bá ro ìbẹ̀rẹ̀ wa,
When we look at the beginning,
tí a rò nígbà tá a wà ní kékeré,
when we look at when we were young,
àwọn nǹkan tí a ti ṣe,
so many things we've done,
níbi tí a ti lọ ń ṣeré
where we normally play, that is death.
tó jẹ́ ẹnu ikú,
So the water we bath in that can drive us away,
odò tá a ti ń wẹ̀ tó lè gbé èèyàn lọ, àwọn ilé àlàpà tí a ń ṣeré ń bẹ̀,
the kind of a mud house that we play in, the wicked people that we stay,
àárín àwọn ìkà àtàjẹ́ àtúnṣe tá à ń ṣe lọ́dọ̀ wọn.
the wicked and the wicked that are within us, a little child that doesn't know anything.
Ọmọ kékeré tí ò mọ nǹkan kan ni wá. A dúpẹ́ nítorí pé ẹ pa wá mọ́.
We thank you because of your protection over us.
A fògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Glory be. Amen.
A dúpẹ́ o pé ẹ tún jẹ́ ká rí January ọdún yìí.
We thank you, Lord. We are able to see the January of this year, the last Sunday of the month.
Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ rẹ̀. Ọlọ́run, mo gbàdúrà.
Father, we pray.
Gbogbo ogun tó ta kókó
Every battle that is dying in the life of everyone this morning, today,
inú ayé ẹnikẹ́ni níyì lónìí, ẹ bà ogun náà jẹ́ lórúkọ Jésù.
it shall be removed in Jesus' name.
Agbára tí ń ṣiṣẹ́ òdì
Power that is working against us from January in our life.
láti January inú ayé wa, Ó yá, tẹríba lórúkọ Jésù.
Oh, yeah, bow down in the mighty name of Jesus.
Lónìí, ẹ rán agbára yín sọ̀kalẹ̀.
Today, send your power unto us.
Ẹ fi bẹ̀ ọkàn kọ̀ọ̀kan wò.
Touch us today.
Ẹ fi tún ayé kọ̀ọ̀kan ṣe.
Receive it today in Jesus' name.
Ẹ fi ran iṣẹ́ wa lọ́wọ́.
Help us today with it.
Ẹ fi lànà fún wa.
Open pave way for us.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
A lè dá ṣe.
We cannot do it alone.
Ẹ bá wa ṣe.
Come and help us, Lord.
Gbogbo ìdáwọ́lé wa, ẹ bá wa ṣe.
Everything that we lay our hands on.
Gbogbo ìgbìyànjú àti dìde, ẹ bá wa dá sí.
Every power to rise up, help us in Jesus' name.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
We may be seated.
Mo kí wa kábọ̀ sí Sunday tó gbẹ̀yìn inú oṣù kẹjọ.
I welcome you to the last Sunday of the month of August.
Mo gbàdúrà pé gbogbo wa pátá la ó rí àánú gbà.
And I pray that our mercy shall follow us in the mighty name of Jesus.
Lénìí, mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk about this topic.
Ta ni Jésù?
Who is Jesus was?
Ṣé ọ̀rẹ́ rẹ ni àbọ́tá rẹ?
Was it your friend or your enemy?
Ta ni Jésù?
Who Jesus was?
Ṣé olólùfẹ́ rẹ ni àbẹ́ni tó kórìíra?
Is it your loved one or somebody that you hate?
Ta ni Jésù?
Who is actually the Jesus Christ?
Ṣé ẹni tó lè yanjú ọ̀rọ̀ ẹni àbẹ́ni tí ò lè yanjú ẹ̀?
Is it somebody who can settle your case or not?
Ta ni Jésù?
Who exactly is Jesus?
Ṣé ẹni tó lè bùkún ẹni àbẹ́ni tí ò lè dọ̀ bùkún?
Is Jesus somebody who can bless you or who cannot?
Báwo ló ṣe mọ Jésù sí?
How did you know Jesus?
Ìhà wo ló kọ sí?
And what part did you come to Jesus?
O máa ń mọ̀ lọ́jọ́ Sunday,
I know him on Sundays,
ṣùgbọ́n gbogbo ọjọ́ yòókù,
but every other day, you don't know who Jesus was in your working place, in your character, in your talking,
o ò mẹ́ni tí ń jẹ́ Jésù. Níbi iṣẹ́ rẹ, nínú ìwà rẹ, nínú ìsọ̀rọ̀ rẹ, nínú ìṣe rẹ, Ta ni Jésù?
your behavior. Who is Jesus Christ?
Ǹjẹ́ ìfarahàn Jésù hàn nínú ayé rẹ?
Do you have a symbol of Jesus Christ in your life?
Ǹjẹ́ wọ́n ti rí ìfarahàn rẹ̀ bí?
Have you seen a symbol in your life?
Ṣó o mẹ́ni tí Jésù ṣe?
Do you know who Jesus was?
Ó wọ́pọ̀ lénìí.
It's so common among us.
Ènìyàn máa ń dẹ́nìyàn mọ̀.
People, we know each other.
Ṣùgbọ́n àwọn èèyàn kì í mọ Jésù.
But people don't recognize Jesus.
Ó wọ́pọ̀ lénìí.
So people too much in among us.
Ọmọ mọ mọ bàbá rẹ̀.
The father, the children will know his father.
Ṣùgbọ́n àwọn èèyàn kì í mọ Jésù.
But human being doesn't recognize Jesus.
Ó wọ́pọ̀ lénìí.
It's so common today.
Bàbá máa ń mọ ìyá rẹ̀.
The father know his mother,
Ṣùgbọ́n àwọn èèyàn kì í mọ Jésù.
But people don't know Jesus.
Ta ni Jésù?
Who is, Can he relieve you from somebody want to kidnap you?
Gbé. Ṣó lè mú ẹ ṣẹ́gun?
Can he make you free?
Ṣó lè mú ẹ borí?
Can you make you go ahead?
Ṣó lè mú ẹ tayọ?
Can you make you come over?
Ṣé Jésù lè fà ọ́ lọ́rìn tí ó mú ọ gòkè?
Can Jesus hold you and walk with you and take you to a mighty mountain?
Òkè ìyanu àtòkè agbára. Òkè ìbùkún. Wọn ò mọ̀.
And doesn't know him. Did not know him.
Àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Those who backbite does not know Jesus.
Wọn ò mọ̀. Àwọn kan ń ṣe ọkọ kan òkun kan bọ́ọ̀dù.
And those who always have different concubines, they have different kind of husband and wife.
Tí wọ́n mọ̀ ń yàn àlè. Wọn ò lè dúró tọkùnrin kan.
They cannot stay with one man.
Wọn ò mọ Jésù.
They didn't know Jesus.
Àwọn tó ń ṣiṣẹ́ tí wọn ò mọ̀ pé Jésù lè bá wọn yanjú ẹ̀.
Those who are working and they didn't know that Jesus can settle it with them.
Wọn ò mọ Jésù.
They didn't know Jesus.
Àwọn tó ń sáré.
Those who are running up and down,
Wọn ò mọ̀ pé Jésù lè mú àwọn yọrí.
they don't know Jesus can make them escape through and free.
Wọn ò mọ Jésù.
They didn't know Jesus.
Àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé Olúwa.
Those who are working in the one yard
Tí wọ́n ń ṣe bí ẹni wọ́n ń ṣe é fún ènìyàn.
and they are doing it as if they are doing it for a human being.
Wọ́n ń wá èrè lọ́wọ́ ènìyàn.
They always want something from someone.
Wọn ò mọ Jésù.
They didn't know Jesus.
Àwọn tó ń jọmọ ìjọ.
Those the church members, they like high service.
Tí wọ́n like àṣehàn. Wọn ò mọ Jésù.
Doesn't know Jesus.
Ẹni tó rọ́mọ nìkejì rẹ̀.
Those somebody saw his fellow man and he's suffering.
Pé ìyà ń jẹ́. Tàbí ó yẹ kó tùnú.
That instead of him to make him happy, they didn't know Jesus.
Wọn ò mọ Jésù. Tàbí ẹni tó jẹ́ pé ó ti fojú ara aláàánú rẹ̀ gúngi.
And somebody or somebody who and he has made his helper, destiny helper to weaken.
Ó ti sọ aláàánú rẹ̀ sínú wàhálà.
He has put his destiny helper in trouble.
Kò mọ Jésù.
Doesn't know Jesus.
Tàbí ẹni tó ti rí aláàánú rẹ̀.
Although somebody who see his helper, just call him.
Tó déédéé pé hello, èmi lọ́mọ ìjọ yín.
Just call him, hello. I'm your church member.
Mo mọ̀ ń wá ń jọ Tuesday.
I do come on Tuesday program.
Mo mọ̀ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ mí.
I knew you supposed to know me.
Mi ò lè mọ̀ ọ́.
Daddy doesn't know you.
Èrò tí ń pọ̀ wá Tuesday pọ̀.
Because a lot of people come on Tuesday program.
Àwọn tó ń wá Sunday lọ́mọ ìjọ mi.
Those who came on Sunday are really the church member.
Ẹ ń wá Tuesday wá jóore ọ̀fẹ́ ni.
People who came on Sunday just came to serve God.
Tó bá jóore ọ̀fẹ́ yóò padà lọ bí ó ti wá.
And when he take it, he will go back to where he comes from.
Ṣé ẹ rántí mi?
Did you remember me?
Láti Tuesday mẹ́fà mo ti ń wá.
I've been coming for the past three Tuesdays.
Tí mo fẹ́ sọ fún rẹ o.
Oh, this is what I need to tell you.
Landlord mi ti kó ẹrù mi síta.
My landlord has packed my things outside.
Landlord mi ti kó ẹrù mi síta.
My landlord has packed my things outside.
Mi ì dẹ̀ fẹ́ kójú ó tì mí.
And I want to be ashamed
Torí mo sọ pé Select Gospel ni mo lọ.
because I told him I attended Select Gospel Church.
Ṣé ń forúkọ Select Gospel gbowó báǹkì ni?
Did you use Select Gospel to withdraw money from bank?
O lè mú lọ Wema kó gbowó àbí?
Is it collateral to withdraw money?
O lè mú lọ sí First Bank kó gbowó tàbí GTB?
Can you take it to First Bank to withdraw or GTB?
Mo fẹ́ kẹ́ bò mí láṣìírí.
I just want you to cover me up.
Màá gbá ọ ní blocking ni.
Daddy will just block your number.
Mi ní jẹ́ ọpẹ́.
He will not let it stand.
Because o ò mọ Jésù.
Because you don't know Jesus.
O ò dá Jésù mọ̀.
You don't recognize him.
O ò mọ̀ pé òun ló lè so ohun gbogbo nú ohun gbogbo.
You don't know he's the one that can do all things.
Ẹni tó ń pè yẹn, òun náà fojú sọ́dọ̀ Ọlọ́run.
That person you are calling is also expecting something from God.
Ẹni tó ń gan wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run
Somebody who is looking for something from.
ni wọ́n wá nǹkan lọ́dọ̀ rẹ̀.
You are looking for something from him.
Ta ni Jésù?
Who is Jesus Christ?
So dá Jésù mọ̀.
Did you know Jesus Christ?
Matthew orí kẹjọ.
Mark,
Matthew orí kẹjọ.
Matthew, the book of Matthew, chapter 8.
Ìwé ìrètí Matthew orí kẹjọ.
Let's check the book of Matthew, verse 8,
Wẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n.
27.
Matthew orí kẹjọ ẹsẹ̀, sorry, Mark orí kẹjọ ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n.
Mark. Mark 8.
Mark orí kẹjọ ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n.
Mark 8, verse 27.
After Matthew ló kan Mark.
Mark verse
Jésù jáde àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí àwọn ìletò Késárì Fílípì. Ó sì bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè ní ọ̀nà wípé ó sì wí fún ó sì bí wọ́n lọ́nà wí fún wọn wípé ta ni ènìyàn ń fi mí pè?
And Jesus went out his disciples into the town of Caesarea Philippi, and by the way he asked his disciples, saying unto them, Who do men say that I am?
Jésù ń lọ rìn àjò.
Jesus went on a journey.
Bí wọn náà ṣe wá síbí lénìí.
As you are here today,
Láti ilé rẹ̀, ìrìn àjò ló rìn.
Just you, from your house is a journey to this place.
Ìgbà tí wọ́n lọ nírìn àjò náà,
When they were on that journey,
àwọn tó ń tẹ̀lé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
some people followed him, His disciples,
Ó wá fẹ́ mọ bọ́n ṣe mọ̀ sí.
And he wanted to know how they knew him.
Torí ó fẹ́ fi agbára rẹ̀ hàn wọ́n.
Need to show his power to them.
Lórí kẹsàn-án,
In the verse 9,
orí kẹjọ, ẹsẹ̀ 27.
chapter 8, Chapter 8, verse 27.
Ó ń béèrè pé, ta ni àwọn ènìyàn ń fi ọmọ èèyàn pè?
He was asking, And he said unto them, "Who do men say that I am?"
Àwọn tí ń bi léèrè làwọn tó ń tẹ̀lé.
Those people who are asking are his disciples.
Ìgbà míì tó bá ń ṣiṣẹ́
When you were working at times, abi you are going for a walk,
tàbí ó bá lọ́mọṣẹ́, wàá fẹ́ wò pé só mọṣẹ́ yẹn ṣiṣẹ́ yẹn yé.
You will need to know whether you understand what you are doing or not.
Téèyàn bá ń bẹ́ rìn, wàá fẹ́ mọ̀ pé sẹ́ mọ́ra yín.
When you are working with somebody, You need to know who exactly the person was.
Ṣé máa ń ṣẹlẹ̀ ńgbà mìíràn.
It happens at times.
Wàá kàn déédéé rí kan nínú ẹnìkan nínú ọ̀rẹ́ rẹ̀.
You just discover one of your friends,
Á sọ á ní mo rí ọkọ rẹ ní hòtẹ́ẹ̀lì 5 and 7.
and when they tell you that I saw your husband, he will tell you that I saw your husband in one hotel called 5 and 7.
Á lóun rí lóńtẹ́ẹ̀lì.
And she said she saw her
Torí pé ò dọ́kọ rẹ mọ̀,
because she doesn't know her husband.
Wà ní problem.
If you don't know your husband, you will have problem.
Wà bẹ̀rẹ̀ sí bínú àmọ́ jà.
Or you don't know him very well.
Meanwhile, inú ẹni yẹn ò dùn bí wọ́n ọkọ rẹ ṣe jọ wà ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ ni.
Meanwhile, Meanwhile, that person is not happy the way you and your husband are because it's your friend.
Ìgbà míì ò lè jẹ́ ọ̀rẹ́ ọkọ rẹ.
It might be your friend's husband.
Á kàn pé ìyàwó ni.
She will just call the wife.
Wọ́n á dalé yín rú nítorí pé ẹ̀ dára yín mọ̀.
They will scatter your house, home, because you don't understand yourself.
Ilé tó ń dàrú lónìí,
That is those houses that scatter today.
àwọn tọkọ-tìyàwó ò dára wọn mọ̀.
Because the husband does and the wife doesn't understand each other.
Ọ̀gá àtọmọṣẹ́ ò dára wọn mọ̀.
The boss and the staff doesn't understand themselves.
Ọmọ ìjọ àti pásọ̀ dára wọn mọ̀.
The pastor and the church member doesn't understand each other.
Tí wọ́n bá fi ẹ̀sùn kankan pásọ̀ yín, bóyá wọ́n sọ pé àwọn rí pásọ̀ yín bí ó ti ń ṣàgbèrè.
When they name him something, Maybe they said they saw your pastor in adultery.
Torí pé ò dá pásọ̀ ẹ mọ̀.
Because you don't recognize your pastor, you begin to suspect him.
Wàá lémi náà ti ń fura o. Mo ti ń fura.
You started suspecting because you don't understand him.
Because ò dá mọ̀. Tó o bá mọkọ rẹ, tọ́nà rí lóǹtẹ́ẹ̀lì, wà ní ẹ ṣé mo dúpẹ́.
If you know your husband and they said they saw him in adultery, what you need to say is thank you very much. I really appreciate it.
Ó dá ìyàwó rẹ mọ̀.
Because you know your wife.
Wọ́n náà rí bí ọkùnrin ti ń gbé ká.
And then when they said they saw it with you, you just tell them thank you so much.
Wà ní ẹ ṣé mo dúpẹ́. Ṣùgbọ́n torí pé ò mọ̀,
Because you don't understand your husband, you don't know each other.
torí pé ẹ̀ mọ́ra yín, wàhálà máa ń ṣẹlẹ̀.
They always have issues.
Jésù ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Jesus doesn't want problem to happen.
Ó wá ń béèrè pé, kí lẹ rò páwọn èèyàn fi mí pè níta?
And he asks, "What do you think people think I am?"
Ẹ̀yin tẹ́ wà nínú ilé, kí lẹ rò pọ́n fi mí pè?
The people inside, What do you think men say about me?
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the next verse.
Wọ́n sì dáhùn wípé, Jòhánù Baptisi.
And they answered, John the Baptist.
Nǹkan pé ń ta ni Jòhánù Baptisi.
What they call enemies, John the Baptist.
Lẹ́yìn tí Jòhánù Baptisi ṣiṣẹ́ tán, tíṣẹ́ rẹ̀ parí, wọ́n bẹ́ orí ẹ̀ dànù.
After the John Baptist has finished, and his work has finished, And they cut his head off.
Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀.
And Jesus started his own journey.
So wá jọra.
You see that?
Àwọn kan sọ pé Jòhánù Baptisi ni ọ́.
And some people talk about John the Baptist.
Bóyá Jòhánù Baptisi ló jíǹde.
Maybe it's the one who resurrected that he said he's coming back.
Bóyá òun ló padà wá. Ẹlòmíràn sì wí pé Èlíjà.
And another person said, Another person said, Elias, Elijah.
Èlíjà. Kí ló dé tán fi ń sọ bẹ́ẹ̀?
Why did they say so?
Jòhánù Baptisi ṣiṣẹ́ tó dára nínú ayé.
The John the Baptist has done something good and he died inside it.
Ó dẹ̀ kú sínú sí Olúwa. Èlíjà náà ṣiṣẹ́ tó dára nínú ayé.
Elijah has done his own in the life and he climbed a staircase to the heaven.
Ó gun àjà lókè ọ̀run. Anybody tó bá jẹ́ wòlíì tó bá ti padà wá, wọ́n á lé Èlíjà ló padà wá.
Whoever come as a prophet and come back, they said it's Elijah that came back.
Torí Èlíjà ò tọ́ ikú wò tó ikú kò tó kú wò tó lọ.
Because he not touched the death before he died.
Òun gòkè lọ ni.
He never experienced death before he died.
So rántí Èlíjà àti Èlíṣà.
Did you remember Elijah?
So ikú Èlíjà, ikú tí òkú tá a rí mọ́ ni.
The death of Elijah. He did not die, we just discovered we didn't see him.
So ẹnikẹ́ni tó bá ti dìde, wọ́n máa ń rò pé Èlíjà ni.
Anybody who rose and they think it's Elijah
Tàbí Èlíjà padà wá.
or Elijah came back.
Ṣùgbọ́n àwọn ẹ̀mí sì wí pé ọ̀kan nínú àwọn wòlíì
But some say another one of the prophets, like Jeremiah or like Isaiah, the death of the cry of Jeremiah.
bíi Jeremiah, bíi Àìsáyà, bíi ẹkún Jeremiah. Àwọn míì ní ó dà pé ó jọ wòlíì kan.
And he looked like the one prophet.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìgbé ayé ẹ̀, nínú ilé àti kọ̀rọ̀, ó jẹ́ ká mọ irú ẹni tí ń ṣe.
His character, behavior, the way he lives his life, in and out, that makes us to understand who he is.
Ayé tó ń gbé níta kọ́ ló ń gbé
The kind you live inside.
Ìwọ náà mọ̀.
You know how you live your life in.
Kí ló tó ń tanra rẹ?
Why do you deceive yourself?
Ayé tó ń gbé ń ta yàtọ̀ sí tó ń gbé
The kind of life you live in is not what you are using.
Bó o ṣe ń sọ̀rọ̀ bí kọ́ ló ṣe ń sọ̀rọ̀ ń ta.
That is not the way you talk in outside.
Ìwà rẹ̀ dàbí chameleon ní ọ̀gà.
Your life is like chameleon that changes color.
Bí ọ̀gà.
You live like a You change your skin.
Ọmọ ń change aṣọ ni. So wá dá Jésù mọ̀ báyìí?
Did you recognize Jesus now?
O ò dá Jésù mọ̀.
Did you know Jesus?
O ò mọ Jésù.
You don't recognize him.
Wá ohun tó béèrè.
Let's see what happened here.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
29.
Wẹ́sẹ̀ yẹn 29. Ó sì bi wọ́n pé.
And he said unto them, But
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ti ń wá ṣọ́ọ̀ṣì ti pẹ́.
you that have been coming to this church for a very long time, and you new members,
Àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ dé. Kí ni àwọn èèyàn fi ṣọ́ọ̀ṣì pè ní gbòòrò?
what did they actually think church was?
Ojú wo náà fi máa ń wọ ọmọ ìjọ Cele Gospel?
People do also know you as a Celestial Church.
Wọ́n á lólówó ni wọ́n.
They said they always give.
Wọ́n á lọ́lọ́lá ni wọ́n.
They are cheerful giver.
Olówó ni ọlọ́lá ní.
They have money,
Ṣùgbọ́n ẹ tí ì bọ́ lọ́rùn rìn.
but you have not walked with God to a level that you will know Him in your head, in a vehicle, in the precious, in a rollover, in a goodness and mercy.
Débi tẹ́ ẹ ti mọ̀ ọ́. Nínú ọrọ̀. Nínú ọrọ̀. Nínú ìbùkún. Nínú àṣeyọrí. Nínú ìṣerere. Ṣó ń sẹ́ra rẹ?
Did you always reserve yourself?
Sọ dá Jésù mọ̀?
Did you recognize Jesus?
Olúwa ràn mí lọ́wọ́.
He said, God help me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Bùkún fún mi.
Give me glory.
Ọ̀dọ̀ ta ló ti ń béèrè?
From who are you asking all these things?
Tílẹ̀ bá porúurú ń sìn.
When you have issues and you don't have, you know where you normally go.
Ọmọ bí ọmọ ń lọ. Níbi ilé ọlọ́sẹ̀ dúdú.
You know where they always prepare soup.
Níbi ilé babaláwo.
You go to Abali's house.
Níbi ilé oníṣègùn.
You go to doctor's house.
Ó mọ tó dì inú ilé rẹ̀.
You know what you turn to in your house.
Ta lẹ̀yin ń fi mí pè?
Who do you think I'm actually am?
Ìbéèrè ńlá ni.
It's a mighty, it's a great question.
Ta ni ẹ̀yin ń fi mí pè?
Who do you think I am?
Pétérù sì dáhùn.
And the Peter said, and he said unto them,
Ó sì wí fún wọn pé ìwọ ni Kristi náà.
Thou art the Christ,
Kristi kan tí mo ti mọ̀ létí òkun.
one Christ that I know beside the river.
Nígbà tí mò ń ṣiṣẹ́ lásán tí mi ò rí nǹkan kan mú.
When I was walking that I had nothing.
Tí mo fẹ́ pẹja tí ìrẹ́jà gbé.
When I want to fish and I couldn't get it.
Ìwọ kan náà tí mo rí gbà yẹn ni.
It's still the same God.
O change.
Never change.
O yí padà.
You never change.
But àwọn èèyàn máa ń change lẹ́nu.
But people change.
Ìjọ bẹ̀rẹ̀ dáadáa.
The church will start good, very well.
Pásọ̀ bẹ̀rẹ̀ dáadáa.
And they will study it very well.
Wòlíì ó bẹ̀rẹ̀ dáadáa.
The prophet will start very well.
Tówó bá ti ń dé.
But as they were going on, when they have money and they have goods and the changes begin to show, they will change.
Owó bá ti ń dé. Tọ́lá ń dé. Tí yí àtòkìkí ń dé. Wọ́n dẹ̀ máa change sí lójú ẹsẹ̀. Èèyàn ní.
They are human beings.
Ṣùgbọ́n wọ Kristi.
But Jesus Christ, Jesus Christ never changed.
Ò yí padà. Bí mo ṣe rí ọ létí omi ń jò ní.
The way you are, that's the same place you are.
Nígbà tí mò ń gbẹ́ja tí ìrẹ́jà gbé.
When I was fishing, I couldn't get the fish.
Tó sọ fún mi pé kí n sọ àwọn mi sí
You said that you threw my net into the sea.
Pé èmi ò kó àkópọ̀ ẹja.
You said that we have abundantly of fish.
Bó o ṣe rí ń jò ní yẹn.
The same way you are those days, you are still the same thing.
Ló ṣe rí lẹ́nu. Olùgbàlà ni ọ́.
You are a creator.
Olùgbàlà ni Olùbùkún ni ọ́.
You are a savior. You are a creator.
Olùdáǹdè ni ọ́.
You are the everlasting God.
Olùwòsàn ni ọ́.
You are a glorious God.
O ò fìgbà kan yí padà.
You can wake up somebody.
Sóò nìkan ní ń tẹ̀lé.
Is it the only one who followed him?
Ọ̀tọ̀ nìkan ló mọ̀ ọ́.
But it's the only one who knew him.
Ta ni Jésù nú ayé?
Who exactly is Jesus Christ?
Ǹjọ́ dá Jésù mọ̀ nú ayé?
Do you know Jesus in your life today?
Tó bá débi iṣẹ́ tó dá Jésù mọ̀.
If you know you know Jesus, at times,
Ìgbà míì ẹlòmíì fẹ́ dán wò.
people will always want to test you.
Ó fẹ́ dán wò.
Want to test you.
Ó lè kàn déédéé send 200,000 sí ẹ.
He can send 200,000 to your account.
Lẹ́yìn tó send 200,000 yẹn.
Once he send that money to your account, and you send a message,
Ó wá send message kékeré. Ṣé ìwọ nífẹ̀ẹ́ mi?
Did you really love me?
Lẹ́yìn tó gbowó 200,000.
After you have collected 200,000.
Ọkàn tẹ̀ lè máa náwó lọ.
Because you have collected money, and we send you a message that did you love me?
Ṣé ìwọ nífẹ̀ẹ́ mi? Torí 200,000.
And because of that money sent you, and you will now say, yes.
Wà ní bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir. Yes, ma'am.
Ṣé o fẹ́ràn Kristi bí?
Did you love Jesus Christ?
Ṣé o dá Jésù mọ̀ báyìí?
Did you know him?
Ọ yóò query ìbéèrè rẹ̀ yẹn.
You need to query that question.
Kí ló tẹ̀ ń bi mí léèrè béèrè?
Why do you ask such stupid question?
Èmi yóò jọ sọ̀rọ̀ tẹ́ fún mi lówó.
You and I did not say you should give me money.
Ṣé torí ó tẹ́ fún mi lẹ́sẹ̀ sọ pé ṣé mo fẹ́ràn Irúfẹ́ wo lẹ fẹ́?
Was it because you gave me money? That's why you're asking. What kind of love was that?
Irúfẹ́ wo ni?
What kind of love?
Ó wá lóun fẹ́ kó rẹ̀ jọ wà.
And he wants you and I to be.
Ó yẹ kó kọ́ bẹ̀ pé kówó yóò ṣègbè pẹ̀lú yín.
And you say, perish with your money.
Ọ̀fẹ́ fún rẹ̀ lẹ̀bùn Ọlọ́run tó lọ ń fún mi.
You want to crop down my glory.
Ògo Ọlọ́run tó lọ ń fún mi.
You want to top down my talent.
Ọlá tó lọ ń fún mi.
You want to dump the talent that the Lord, the glory that the Lord gave to me.
Iyì tó lọ ń fún mi. Ọ̀fẹ́ fowó.
Rẹ ra dé orí mi tọ́lọ́ fún mi.
You want to stop out everything that God gave to me.
Kówó rẹ ó ṣègbè pẹ̀lú rẹ.
Let your money perish with you.
Ìwọ ò ní sọ o.
You will not say that
Torọ́ kan rẹ ò bá Jésù rìn.
because your heart did not follow Jesus.
Ọkàn rẹ ò ṣe déédéé pẹ̀lú Kristi.
Your heart is not accompanied with Jesus Christ.
Tó sọ ni pé mo ti gbọ́.
What you will say is, "I've heard you."
The next thing tó béèrè.
And the next question you ask, "Where do we meet?"
Níbo ni ká ti pàdé? Torí owó iná.
Simply because of this money.
Torí owó iná.
Simply because of this money.
Ṣé o mọ̀ pé iyebíye ló jẹ́ lọ́dọ̀ ọkọ rẹ?
Don't you know you are a crown?
Ṣé o mọ̀ pé iyebíye ló jẹ́ lọ́dọ̀ aya rẹ?
Don't you know you are a crown in your husband's house?
Ṣé o mọ̀ pé iyebíye ló jẹ́ lọ́dọ̀ àwọn ènìyàn?
Don't you know you are a likely people in front of You want to sell it.
Ó fẹ́ lọ ta iyebíye rẹ. Kò lè ká, kò lè tó o.
It will not be enough.
Àwọn tó ṣe ń jò ní.
Those who did it sometimes and they just end up broken.
Wọ́n padà tòṣì ni. Wọ́n kó nǹkan lára ọkùnrin, wọ́n kó nǹkan lára obìnrin ni.
And they contacted the diseases for man or woman.
Ògo wọn lámì ni.
And their glory ended like that.
Ǹjọ́ ọmọ ẹni tí Jésù ṣe?
Do you know who Jesus was?
Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi.
Those who followed me, those who stayed by me, those who that we are working.
Ẹ̀yin tẹ̀ ń dúró tì mí. Ẹ̀yin tá a jọ ń ṣiṣẹ́. Tá làwọn èèyàn fi mí pé?
Who do people think I am?
Pétérù sẹ́ọ̀dù sì wí fún un pé.
And Jesus said unto him, "You are the Christ.
Ìwọ ni Kristi náà. Kristi ni ọ́.
You are a Christ.
O ò change rí.
You never change.
Ọ̀rọ̀ rẹ ọmọ ń dúró lójú kan.
Your words stayed in one place.
Ìwàásù rẹ ọmọ ń dúró lójú kan.
Your life stayed in a place.
O ò yí padà rí.
You never change.
Ohun tó ṣẹlẹ̀.
Let's see what happened.
Orí kẹsàn-án.
And then
Mark orí kẹsàn-án wẹ́sẹ̀ kejì.
let's see the chapter 9, verse 2.
Mark orí kẹsàn-án ẹsẹ̀ kejì.
Let's see the book of Mark, chapter 9, verse 2.
Lẹ́yìn ijọ́ mẹ́fà.
And after the 6 days,
Jésù mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù.
Jesus taketh with him Peter and James and John,
Ó lọ́mọ ẹ̀yìn 12.
Took the 12 disciples.
Ẹnìkan mọ̀ ọ́ dáadáa.
Somebody knew you quite alright.
Dúró tó bá fẹ́ mú yẹn lórí òkè.
If you want to take somebody to a mountain to go and work there,
Láti lọ ṣiṣẹ́ agbára. Ṣé ẹni tí ọmọ ẹ ló mú lọ?
say if you take your children there,
Ẹni tí ò lè kéde bó ṣe jẹ́ lẹ́nu rẹ̀.
somebody who cannot cannot announce who you are.
Ẹni tí ò lè defend rẹ̀.
Somebody who cannot defend you.
Tí ò lè sọ pé mo jẹ́rìí pásọ̀ mi.
That cannot say, "I trust my pastor."
Ní tẹ́ ń sọ yìí o, mi gbàgbọ́.
That's where you are going. That's why I didn't hear you.
Mo jẹ́rìí bro lágbájá.
I trust him.
Mo jẹ́rìí ọkọ mi, mo jẹ́rìí ìyàwó mi.
I trust my husband. I trust my wife.
O ò jẹ́rìí ló ṣe máa ń béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀.
Because you don't trust it, that's why you ask silly questions.
Ìwọ ta lè jọ ń rojọ́?
Who are you and I making noise?
Ìwọ ta lè jọ ń sọ̀rọ̀?
Who are you are talking?
Ọmọ sọkọ rẹ náà.
You'll be looking after your husband.
Lónà àti gbó tí ń arún yìí.
The day you have been watching,
Ọkọ rẹ sófi ẹjọ́ òròrú lẹ̀ ni.
have you ever lived the night with you?
Tó o ti mọ́ ń arún.
That you always sleep and snore. You snore just anyhow.
Kò sún ó, aláìsòótọ́ ni ọ́.
You never lay, you are a liar.
Ó sùn.
You did not sleep.
Ọ̀sán tẹ́tí sí i.
You listen to what is talking.
Ó lè rọ́kọ ẹ̀ràn lọ́wọ́.
You cannot help your husband that way.
Ìgbà tó o sùn, kí ló tó o sí bẹ́ẹ̀ ni kó o sùn?
When did you sleep? Why did you read as if you are sleeping?
O ní láti pretend.
You didn't need to pretend as if you are sleeping because you have somewhere going and has been given to you.
Because o níbi tó ń lọ. A dẹ̀ ti fi lé ọ lọ́wọ́ o. Ọlọ́run ó bi ọ léèrè o.
The Lord will ask you,
So o rọ́yàwó ẹ̀ràn lọ́wọ́?
Are you helping your wife?
So o rọ́kọ ẹ̀ràn lọ́wọ́?
Are you helping your wife that way?
So o ráwọn ọmọ rẹ̀ ràn lọ́wọ́?
Are you helping your children that way?
Lẹ́yìn ijọ́ mẹ́fà.
After the 6 days, Jesus take with him Peter.
Jésù mú Pétérù. Èmi number one ni.
He said it is number one.
Ìwọ ńkọ́?
What about you? I'm number one.
Nínú àwọn tí ó ṣe rere.
Those who that will make it in life.
Nínú àwọn tí ó rí nǹkan ńlá tẹ́lòmí ò rí rí.
Somebody who that will get a great thing that will take you to a high mountain.
Nínú àwọn tí ó lórí òkè gíga. Nínú àwọn tí ó rí ìparadà Jésù.
Those people who will see the reflection of Jesus.
Èmi number one.
I'm the number one.
Nínú àwọn tí ó lo jet.
People that will use jet, private jet in our family.
Ilé wa. Ẹ kúkú sọ̀rọ̀.
I'm the number one.
Èmi number one.
I will be the number one to use jet in my family.
Ẹ lè mọ bá mi sọ̀rọ̀.
And somebody said, if you don't say it, just say it unto me.
Tẹ́ ẹ bá sọ fúnra yẹn mọ sọ fún mi. O mọ̀ gbáńgẹ́lì ń kọjá o.
You don't know when the angels are passing.
Ọ mọ̀ gbà tá a ṣe tiẹ̀.
You don't know when your own will be healed.
Ó mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù.
And he took Peter and James and John.
Àwọn 12, àwọn mẹ́ nínú 12 tábẹ́yọ mẹ́ta mélòó ló kù?
Among the 12, you remove three. How many are they?
Ó kù mẹ́sàn-án àbí?
Remaining nine.
Àwọn mẹ́sàn-án yòókù.
The remaining nine disciples, what are they doing?
Kí náà máa ṣe o? Wọ́n máa rojọ́.
They will just be making noise.
Wọ́n á ní ẹja oorun náà máa sùn.
They will just be sleeping
Because wọn ò mọ Jésù.
because they don't know Jesus Christ.
Àwọn tí ò ní ba sẹ́tọ́ fẹ́ lọ ṣe jẹ́.
People that cannot work.
Àwọn ló mú lọ́wọ́.
And those are the people that they took along.
Ohun tó ṣẹlẹ̀ bí.
Let's see what happened there.
Ó sì mú wọn lọ sí orí òkè gíga ní apá kan.
And he led them onto the high mountain apart.
Àwọn ohun àtàwọn nìkan.
Just him alone and those with people.
Mọ̀ wo bó ṣe mú wọn débẹ̀.
When they got there, and his body was changed, transformed.
Ara rẹ̀ sì yí padà níwájú wọn. Tó o bá mọ Jésù, ìyípadà ọmọ dé bá sẹ̀.
If you know Jesus, you have a transfigured in your life.
Ìyípadà ó máa dé bọ́nà rẹ.
You have a transformation in your life.
Ìyípadà ó máa dé bánú ilé yín.
You have transformation in your home.
Bẹ́ẹ̀dì rẹ jò ní.
That bed you had,
Tó o ti ń lò tipẹ́tipẹ́
you have been using for so many years.
Ó lè ti tọ́dún 10.
It might be 10 years.
Tó o bá ń padà lò.
When you back to use it, after using it again, you look at how it will look like as you're using it.
Tó o bá ń padà lò. Wò bí ó ṣe rí. Bó ṣe ń lò yẹn. Ìyípadà ò tí ì dé ló ṣe ń lò ó.
You have not seen a transformation or transfigured in it. That's why when you have transfigured, what will you do?
Tí ìyípadà bá wọnú ayé ẹ̀. Kí ló ṣe? Wàá kàn gbé tọrẹ.
You just give it out.
Ó kàn tẹ̀lé dáná sun.
You just can even burn it.
Tí ìyípadà bá dé, mọ́tò rẹ wàá change ẹ̀.
When you have a transfigured, your car, you will change it to a brand new.
Tí ìyípadà bá dé, ilé rẹ wàá change ẹ̀.
When you have a transformation, you will change your house as well.
Wàá tún lè rẹ ṣe.
You will do it well.
Tí ìyípadà bá dé, wàá wọṣọ tó dára.
When you have a transfigured, you wear a beautiful clothes.
Tó bá mu gàrí.
When you are drinking gari before,
Gàrí tó lówó mu àti tálíkà yàtọ̀ síra wọn.
the way the people drink gari is different from Talika and the rich man.
Yàtọ̀.
It's different from the poor and the rich.
Dangote dédé jáde ń sìn.
If daddy come out now and they say,
Dangote kó ní mo ẹsẹ̀ mú gàrí tán ni.
and they said, "I just finished drinking gari,"
Ó wá ń fọ́tọ́ ọkọ rẹ̀.
and you now touch your husband.
Gàrí tí Dangote mú náà lájọ mu.
Dangote said he just finished drinking gari.
Ó yàtọ̀ síra wọn.
It's different from each other.
Gàrí olókùúta tó rà ń Bódìjà
It's not the one with stone in Bodija.
Ó mọ̀ pé imported gàrí títí wà.
Do you know that the Dangote gari now is on?
Ẹ̀yìn ìgbà yẹn, ẹja tútù.
After that, A fresh fish.
Wọn ò ní dín.
They will not fry it with pepper.
Ata. Pọ̀nmọ́.
Pọ̀nmọ́.
Gbogbo ẹran ní òkun bẹ́ẹ̀.
Assorted meat.
Ẹ̀yìn ìgbà yẹn, àwọn imported milk yóò wà mẹ́.
After that, all this imported meat will be there.
Ntí wọ́n mú, kúlíkúlí ló fi mú.
The one you are drinking,
Kúlíkúlí ló fi mú.
You ate it with kuli kuli.
And then ẹ̀yin tẹ́ ẹ máa ń jẹ kúlíkúlí tó lé yẹn.
Those of who eat that strong kuli kuli,
Ẹ̀dùn ọ̀nà tí ìbá sunkún tí ń bá àwọn èèyàn jà.
the problem you have.
Báwo lẹnìkan ṣe máa sọ pé òun like iṣan ẹran ju ẹran lọ?
Somebody will say they like the meat and meat.
Tí wọ́n bá ti ń ro ọbẹ̀ wọn báyìí.
When they were making soup, when you go to where bricklayers are working, the rewires, they will point to that soup.
Tó o bá lọ ọbẹ̀ bíríkìlà tí ń ṣẹ́. Àwọn rìwáyà wọn yẹn. Wọ́n á náwó sí ọbẹ̀ yẹn báyìí. Wọ́n á ní ẹ bá mú san yẹn.
"Take that string for me."
Iṣan yẹn ó lè fọ́ wákàtí kan jẹ́.
It will, it is a just, it is not something good.
Ó sì ní. Ó sì ní. Kò sí ti bá múlẹ̀.
And they have started with meat.
Ẹ ti ń tá ń jẹ yẹn.
That person selling food, because he was the one selling it for.
Torí pé òun ló sì ní tà fún. Ẹ̀bà tí pọ̀nmọ́.
They will say, "But give me about pomo, 100 naira."
₦100. And then wọ́n á fún lẹ́bàá kan, wọ́n á fún pọ̀nmọ́.
And they will And the very thick pomo, a very thick pomo that can annoy They will point to it, "Give me that one."
Pọ̀nmọ́ tó yí ní ó. Pọ̀nmọ́ tó yí Pọ̀nmọ́ tó yí jù ní ẹ bá mú. Àwa máa jẹ ṣáá.
They will be eating, eating, eating.
Ó mọ̀ pé kíní yẹn máa ń dààmú eyín.
It affects your teeth.
Ó máa ń dààmú eyín.
It always affects your teeth.
Olówó ò ní jẹran tó lé láé.
A rich man will never eat a meat that is hard.
Àwọn olówó kan jẹran.
They don't eat meat too much.
Ẹja ni.
They eat fresh fish.
Ẹja póríṣiríṣi ọ̀fẹ́ lé 1 million.
They have different kind of species.
Ntíyàwó ẹ mọ̀ tó wọ ẹ ká ní bọ́ rà.
The one that you can afford is what you are eating.
Bàbá Ondo.
Abondo,
Ntíyàwó yín bá yín rà sáwá ẹja pọ̀.
they say you should stop eating shower.
Kì í ṣe sáwá nìkan ló wà lọ́jà.
Don't buy shower.
Ntòwó yín ká nọ́mbà yín rà.
It is the one you can afford that they bought for you.
Wọ́n á ní ẹ bá bẹ̀rẹ̀ mi á ní sáwá àti panla nìkan náà lẹ́jà.
They said buy shower is panla is good.
Wọ́n á ní aláràn náà wà ń bẹ̀.
They said they will also have alarm.
Olówó máa ń fẹ́ jẹun tó rọ̀.
The rich always like to eat something soft.
Ìwọ náà lọ́run ó pè ọ́ débẹ̀.
The Lord will take you there.
Ó sàmì.
Amen.
Because ìràpadà ti dé.
Because time has come.
Wọ́n ti gòkè tẹ́nìkan ò gùn rí.
They have climbed a mountain that no one, because they knew Jesus.
Torí wọ́n dá Jésù mọ̀. Ẹ̀yìn ìgbà irinṣẹ́ ni wọ́n.
And they are just machine.
Èèyàn mélòó ló ń jèrè sí ṣọ́ọ̀ṣì?
How many people do you bring to church?
Èèyàn mélòó ló mú wá ṣọ́ọ̀ṣì Sunday?
How many people do you come to church with?
Tuesday ńkọ́?
What about the Tuesday?
Ẹni tẹ́ẹ̀rín Sunday tó lọ sóò rántí ẹ̀ Sunday yìí.
You just come on Sunday service.
Ó ti rí báyìí.
Did you see that?
Irú rẹ̀ tá a bá mọ lórí òkè palada.
If you took it to a mountain, you will affect.
Oorun lọ́nà máa sùn bẹ́ẹ̀.
You not say you are not there.
Oorun ni ṣáá.
You will just be sleeping or you just be talking.
Tàbẹ̀jọ́. Ta ni Jésù sínú ayé rẹ̀?
Who the Jesus is?
Ta ni ọmọ Jésù sí?
Who is Jesus in your life?
Tó o bá fẹ́ débi àṣeyọrí.
When you get to where you make it in life,
Ọ̀tá ó dẹ̀ lọ fọwọ́ kan ẹ̀gbọ́n rẹ̀ lu ìbò.
Your enemy, God,
Tó fẹ́ ṣe ọ́ lórí tàbí kí iṣẹ́ rẹ̀ ó dàrú.
the enemy can touch somebody who need to help you.
Kọ̀dẹ̀ ní sọ́lá ni mọ́.
And he will not help you again.
Àwọn kan lẹ́yìn tó lè ṣe wọ́n láàánú.
There are some people who can help you.
Wọ́n sá fún wọn ni.
They run after for them.
Wọ́n sá fún wọn ni.
They run for them.
Ó mọ̀ dí.
Do you know why?
Wàhálà rẹ ti fẹ́ kó bá wọn.
Because your problem is working too much.
Ó ṣe pé Jésù láàárọ̀ yìí.
Why can't you call Jesus today?
Jésù wàá dá sọ̀rọ̀ mi.
Jesus, come and intervene.
Wàá fọwọ́ kàn mí.
Come and touch me.
Wàá yà mí lẹ́nu.
Come and make a miracle in my life.
Wàá sọ mí dòkìkí.
Come and make him Come and make me a famous in life.
Wàá gbé ọ̀rọ̀ àrà wá fi sáyé mi. Ìwọ ló kàn fún rere.
It is my turn. Amen.
Ìwọ ni rere kàn.
It is my turn to make it.
Àwọn èèyàn ń tẹ̀lé Jésù.
And these people followed him.
Ṣé o ti rẹ́ni tí ń tẹ̀lé Jésù báyìí?
The same people who followed him.
A gbé wọn débẹ̀.
And they took them there.
Níbi ayọ̀ wọn.
Their glorious place.
Níbi ìbùkún wọn.
If you are fruitful, their breakthrough, their lifting up.
Níbi àṣeyọrí wọn. Níbi ìgbéga wọn. Wọ́n á ní Sẹ̀lẹ́kọ̀sì ló ń lọ.
And I said, they were going.
Wà níbẹ̀ ní sá.
And they say, "Yes, sir."
Wọ́n á ní olùsọ yín lówó.
And they say, "Our prophet is
Ìwọ dẹ̀ mọ̀ pé mi ò lówó. Ìwọ mọ̀ náà.
And do you know that is just managing?
Tí n bá lówó.
If daddy has money, you will know, you see the reason why.
Ẹ mọ̀ mi ò lówó. Wọ́n sá ń jẹun.
But I'm here. Daddy is I have money.
Wọ́n ló sọ yín lówó. Wọ́n lọ yọ tọ́jú ẹ̀.
And they say he's supposed to take care of you. Why?
Èmi tí mò ń wọ ẹni tí ó tọ́jú mi.
Me, daddy that's looking for somebody who will take care of him.
Ó rí network tí máa ń jẹ́ mi sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn.
You just see that you see once a while.
Ntí ọ̀jẹ̀ ń rọrùn sùn.
That's why daddy doesn't sleep.
Call mò ń gbá káàkiri àgbáyé.
He receives so many calls.
Network mò ń wá ká.
This daddy is looking for network.
Èmi gan wọ ẹni tí ó ràn mí lọ́wọ́.
Daddy also needs somebody that will help him.
Ah, ani daddy, ah, olùsọ yín yẹn mà ṣe Adé mọ́ ń gbórúkọ ẹ̀ káàkiri o.
And they said that your we always see him all around the world.
Ah, àánú mà ṣe o.
Oh my God.
Ijó ló dé.
When did you get there?
Ṣé èsè torí ẹrù rẹ tán kó ta ló ṣe ń wá ṣọ́ọ̀ṣì?
Was it not because you are being packed out by the landlord? That's why.
So mọ iye àwọn tán ti wá gbà mí.
Do you know how many people has came to daddy?
Wọ́n pọ̀.
There are many.
Àti kálábà yìí.
I have counted them.
I'm telling you.
That is telling you.
Yóò kàn lé déédéé dé kò kàn déédéé gba 400,000.
You cannot just come and collect 400,000 and just come.
Kò kàn déédéé dé. Ẹ rántí ọmọ tá a bá jẹ ọwọ́ ẹ̀ ńgbà yẹn.
You know that girl that cut his hand.
Tó bá wọ ṣọ́ọ̀ṣì báyìí gbogbo onú ṣọ́ọ̀ṣì ni wọ́n máa
Everywhere will be smelling whenever he's around.
Bó ṣe dé báyìí, asáré dá lóhùn.
When she came, Daddy answered here.
Wọ́n bá gọ́wọ́ ẹ̀tàn báyìí.
Her hand was operated.
Ó ní ẹ tún fún mi lówó iṣẹ́ ẹ̀.
He said, "You need to give me money to do work.
Owó iṣẹ́ ló kù.
I need money to establish.
Ó ní o ti ṣe rí báyìí.
You are looking good.
Ọkọ rẹ̀ ń sá fún torí pé òórùn.
Your husband was running away from you.
Olóore sá fún torí pé òórùn.
People are running away because you smell.
Òórùn mọ́.
You are not smelling anymore.
Lọ ṣiṣẹ́.
Go and work.
N tó kọ̀ lọ́dọ̀ wá sínú.
That is what your mind is.
Àwọn kan ló kàn sáré dédé.
Some people will just come.
Tí wọ́n bá ti dé báyìí, á bẹ̀rẹ̀.
When they come, they started.
Ìmí àkàngbà 200,000 lọ.
They need 200,000.
Ìmí àgbà 150 lọ.
Then 150.
Ìmí àgbà 300,000 lọ.
Some will collect 300.
Time tí wọ́n dé sí i, ó gbàdúrà tó fi lówó.
But now, you will need to cry, pray.
Ó ní wá sọ́dẹ̀ tí ń bọ̀.
You will not come on Sunday.
Wọ́n wà á mi ní problem pẹ̀lú Àwọn tí ó wọ̀ wà.
If you lie, don't come on Sunday. People that will come will definitely come.
Time tó tá a dé yìí, ó gbàdúrà kó tó rówó ni.
That this time around, you will need to pray before you get money.
Àwọn àgbàdúrà ni o.
You need to pray because you pray.
Wá jẹ́ n sọ fún ọ.
Let me tell you one thing.
Àwọn tán gbowó yẹn, àwọn tá a ti dá lókòwò, Tán sá lọ.
Those who collect that money, those are the people that have been established and they ran away.
Àwọn tá a tọ́jú, ojú kan náà sì wà.
Those people that we help, they are still on one spot.
Ká ní pọ́lọ́n ló ṣe fún wọn ni.
If it were God that did it for them, it will not be blocked.
Ọ̀nà wọn ò ní dí. Wọ́n ti gbà á.
They have collected it.
Wọ́n á ná tán.
They will spend it soon.
Ìmí ò tún ní padà wá.
Another one will not come in again.
Kò parí bí.
It has the end.
Wẹ́n tó ti wá lábẹ́ ilé ń bí la wà.
Where we were there, when we were under that place, that former old place.
Abẹ́ ilé ń bí. Abẹ́ ilé ń bí. Tó ti gbọ́ròyìn kan lórí Ayéfẹ́lẹ́.
Once he had his name from Ayefele, he was jumping, running up and down.
Ó sáré bọ̀ ni. A ti dá lókòwò rí o.
It has been established before, and he vanished everything.
Tó jẹ gbogbo ẹ̀rùn. Láyé ìgbà tí mò ń wọ́ ọmọ àjọ.
When people were looking for a member,
Ẹni tí ò ní customer yóò mọ̀ wọ́ ọmọ àjọ ká.
Somebody who doesn't have a customer will be looking for a church member.
Tó bá ní customer, ó lè mọ̀ wọ́ ọmọ àjọ.
But when you have customer, you might not need to look for a church member.
But ohun tí mò ń try láti sọ.
What I was trying to you came rushed down and you come.
Wọ́n wá sáré wá. Mo sì dá mọ̀. Ẹ rà sà, mo ń béèrè olùsọ.
You came early, sir. I'm looking for Olusho.
Ó rí mi tí mo dúró tí mo jókòó ta.
He saw Olusho standing, no?
Ìmí inú wọn, wọ́n á máa kan géètì.
At some of them, they will be knocking.
Wọ́n fàsìkò wọn ṣòfò. Ajá kan ń bẹ ń lé wa, méjì ni wọ́n.
There's one, there's one rot in the house.
Tí wọ́n bá lọ sí géètì,
If the gate was opened by mistake, if it catches you, you will not like yourself.
tó bá lọ gbẹ́ ẹ mú, wàá jọra ẹ lójú. Mi ní jáde o.
I didn't say it's not.
Èmi rí o l'appointment náà.
I don't know him. You don't have an appointment.
Tá a bá l'appointment church láti jọ pàdé.
If you have, it is church that we always.
Wọ́n ní kọ́ọ̀kan mọ́ kalẹ̀, wọ́n mọ́ kalẹ̀.
They will just come and be knocking the gate.
Kí ló fa gbò yẹn?
Why that?
Ta lójú ọ̀pọ̀n rí?
Who doesn't suffer before?
Ta ni òjìyà lọ́dọ̀ landlord rí?
Who did not suffer from the landlord?
Ta ni wọ́n fi sẹ̀sìn rí?
That who has not been made jest of?
Lọ jẹ́jẹ́ lápẹtẹ́ ń bì.
This Apete area.
Lọ béèrè ẹni tí jẹ́ bàbá Samuel.
Go and ask who is Baba Samuel in Jeje and Apete.
Wọn ò máa ẹ̀kọ́ rẹ̀, wọn ò mọ Rúbẹ́nì.
They don't know him by Ikore.
Ìwọ kan wọ bẹ̀ lọ́kọ́ ní òun béèrè bàbá Samuel.
Just go there, ask for Baba Samuel.
Wọ́n á sọ fún ọ pé ń gbèsè ni.
They will tell me he used to debt.
Wọ́n á ló ń gbèsè ni.
They used to have debt.
Wọ́n á lọ́dọ̀ ọlọ́pàá ni.
They will say it's a friend to the police.
Wọ́n á ní sọ́jà mọ́ ń gbé, ọlọ́pàá mọ́ ń gbé.
They said soldiers Today,
Ṣé bẹ́ẹ̀ bèrè lẹ́ni? Tó o bá ti fi èèyàn ṣègbẹ́kẹ̀lé,
if you rely on some human being,
o ò ní gbádùn Jésù.
you will not enjoy yourself.
Ohun tó ń wí bí ìyípadà dé.
Let's see what happened. And the reformment came.
Yóò dé sáyé tiẹ̀ náà lẹ́nu.
If they come in your life,
Wẹ́sẹ̀ kẹta.
Verse 6,
Aṣọ rẹ̀ sì di dídán.
and his raiment becomes shining, exceeding white.
Ó sì funfun gidigidi. Ah, tí wọ́n bá rí rẹ̀ sí mi ò ní dùn.
If you have such, you want to be happy.
Tí ìyanu bá ṣẹlẹ̀ láyé yín,
If you got a miracle happen in your life, everything will be shining.
change. Jẹ́ kí n sọ kankan fún ẹ.
Let me tell you one thing.
Tó o bá lówó, tó o bá ń wọ T-shirt 3,000,
If you have money today, even if you wear 3,000 naira shirt
tó ń wọ cover shoe 5,000,
and wear a shoe of 5,000 naira, What people say, they will say that that shoe is an imported shoe.
kí làwọn èèyàn máa sọ? Wọ́n á ní imported ni. Torí pé Ọlọ́run ti yí gbà rẹ padà.
Because your things have been turning around for you.
Wọ́n á ní imported lọ́wọ́.
They will say everything you wear is an imported.
Ìgbà mi ò lè lo aago 30,000.
At times you might use a 30,000 naira watch.
Wọ́n á ní 250,000.
They will say that watch is about 250,000.
Bó o ṣe tó náà fi ń wẹ̀ ẹ́.
They are waging you with your So shall it be in Jesus' name.
Ó dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Afọṣọ kan ní ayé kò lè fọ aṣọ funfun bí irú rẹ̀.
White as snow, so as filter on earth can whiter them.
Ìpèníjà fún gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ń lálàá.
This is a challenge for you.
Ìpèníjà fún gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ń rò.
This is a real challenge for those of you who come.
Ìpèníjà fún gbogbo ẹ̀yin tí ẹ ti gbàgbé àwọn bàbá yín tán ti kú tán ti lọ.
This is a challenge for those of you who have forgotten your forefather that has gone.
Ẹ rántí wọn mọ́.
You don't remember them anymore because they were dead.
Torí pọ́n ti kú. Mi ì lè gbàgbé ìyá mi.
Daddy can never forget the mother.
Mi ì lè gbàgbé ẹ̀.
He can never forget the mother.
Tí n bá tún táyé wá.
Whenever I came back to this world, if someone can come back to this world, she will still like to go be that mother's son.
Ká ní mọ́mọ́ ń táyé wá. Ìyá ẹ̀ náà ní ìjò bí mi. Tí bàbá mi náà, tí bàbá mi tó fún màmá mi lóyún.
If not for what happened, that father that gave birth to Kuno.
Ṣùgbọ́n ilé ogun la jálu o.
But today,
Ṣùgbọ́n àṣeyọrí pàpà dé.
but there is a breakthrough.
Yóò dé báwọ̀ náà.
It will come to your life.
Èlíjà pẹ̀lú Mósè sì farahàn fún wọn.
And there appeared
Wọ́n sì bá Jésù sọ̀rọ̀.
And there appeared unto them Elijah with Moses, and they were talking with Jesus.
Wo ohun tó ṣẹlẹ̀ níbí.
See what happened here.
Èlíjà àti Mósè wọ́n ti lọ ti pẹ́.
Elijah and Moses.
Mósè kú.
Moses died,
Èlíjà gòkè àjà ló gbé gòkè lọ́run.
and Elijah climbed the staircase to heaven,
Àṣé Mósè àti Èlíjà ti jọ pàdé lọ́run.
not knowing that Elijah and Moses have met in heaven.
Àtúnjọ pàdé.
They were here together.
Wọ́n fẹ́ wá bá Jésù ṣàjọyọ̀.
They need to come and celebrate with Jesus.
Wọ́n fẹ́ wá bá Jésù sọ̀rọ̀.
They wanted to come and speak with Jesus.
Ta ló rán wọn?
Who sent them?
Ọlọ́run ló rán wọn.
God sent them.
Torí ó mọ̀ pọ́n ti wánú ayé rí.
Because he knew they are already in this world.
Àwọn méjèèjì wòlíì tó lámìlaka
Because they are mighty prophets when they were in the world.
Èlíjà ní kójò má rọ̀ fọdún 3 àti oṣù 6.
Elijah stayed for more than 6 months.
Òjò ò rọ̀.
And before rain did not.
Mósè ó na ọ̀pá rẹ̀ mọ́lẹ̀.
And Moses hit the wall with no.
Omi bẹ̀rẹ̀ sí í sun.
And water came out.
Kí ló fẹ́ fọn méjèèjì wé?
What do you want them to say?
Ẹni bí ẹni la fi wéra.
You cannot compare them.
Ta ni ọmọ Jésù sí?
Who did you know Jesus was?
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
Let's see this verse 5.
Wọ́n wá rí Jésù ń bá sọ̀rọ̀.
And they spoke with Jesus.
Pétérù sì dáhùn.
And Peter answered and said unto Jesus, Master,
Ó sì wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún ọ láti máa gbé yìí.
it is good for us to be here.
Àwọn yòókù ò rí, àwọn mẹ́sàn-án yòókù ò rí.
Others did not see that sign in them.
Ó gbọ́dọ̀ bá Jésù lọ́nkàn yẹn.
You need to accept Jesus today.
Ó dẹ̀ gbọ́dọ̀ sí Jésù kó débi ọlà débi ògo.
And you need to serve Jesus to a glorious place.
Ẹ jẹ́ kí a pa àgọ́ mẹ́ta.
And let us make it three tabernacles, one for thee, one for thee, for Jesus.
Ọ̀kan fún ọ. Fún ta ni? Fún Jésù. Jésù number one ní ayé rẹ̀.
Jesus is the number one.
Fi Jésù number one.
Make Jesus your number one.
Orí jẹ fi sí number one.
Put it in number one.
Ó rí jẹ fi sí number one.
When you eat, put it in number one.
Torí pé yóò pàpà gbé ọ débi ayọ̀ rẹ.
Because it will take you to your glorious place.
Yóò pàpà ṣàánú rẹ.
It will help you.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ lẹ́nu.
Let me tell you one thing today.
Tó bá di oṣù kẹjọ,
When the month of the
mo máa ń nímọ̀lára kan.
And there used to be a sign.
Màá nímọ̀lára, mo máa ń nímọ̀lára ẹkún.
Daddy will also have a sign in him every 8 months.
Gbogbo oṣù kẹjọ. But tí wọn ò lè dá ń pa.
But it's not powerful.
Màá tún oṣù kẹjọ, màá tún lóṣù kẹsàn-án.
This is the next. We are going to the next.
Àná ni wàhálà wọn.
That's their problem.
Mo wá ń trace problem yẹn.
Daddy was testing where the problem comes from.
Lábẹ́lẹ̀ ni.
And then let that
Irú yẹn kì í ṣe tí wọ ìyàwó rẹ̀ jọ mọ trace.
That is not what you and your wife need to be tracing.
Mo wá ń trace lábẹ́lẹ̀.
Daddy needs to trace on the ground.
Mo wá ń trace lábẹ́lẹ̀.
Started tracing it.
Mo wá rí i pé àwọn kan náà ń ṣe.
And I discovered that it's someone that is behind it.
Ẹni tí ń ṣe, èmi ni bàbá ẹ̀.
Those who is doing it. I'm his father.
Èmi lọ̀gá ẹ̀.
I'm his boss.
Nínú ẹ̀mí, nípa tara, Ọlọ́run ti dá mi dá wọn jù wọn lọ.
In the spirit, in the flesh. God has made me more than them.
So ó ṣe é sí Time àjọyọ̀ wọn ni.
He did. He did it for the time he knew it.
And then mo wá ń jáde lọ.
After that. And when Daddy was going out, that is how Daddy think.
Bí mi ṣe máa ń ronú tèmi rèé o. Tí wọn náà bá lè mú bẹ́ẹ̀ yóò dáa pọ̀.
When Daddy was going, as he was going, when he was coming back,
Mo jáde lọ. Mo wá ń padà bọ̀ àlẹ́. Kíní yẹn wá bá mi sọ̀rọ̀.
and that thing spoke to Daddy.
Ó ní bí mo ṣe jáde yìí.
He said, as you are going out,
Ó ní tí n bá kú.
if you die,
Ó ní wọ́n á gbé mi náà jáde báyìí.
and the same way they will take him out.
Mo wá béèrè pé níbo náà gbé mi lọ?
And Daddy now asks, where would they take me to?
Question ni.
Is a question.
Ṣèbí ń sọ̀rọ̀ tiẹ̀ ni.
He's talking his own.
Ó náà lè gbé mi lọ mọ́ṣúárì.
Can be taken to a mortuary.
Wọ́n dẹ̀ lè gbé mi lọ bí tó ń ti sinmi.
It can be a burial ground.
Ẹ mo ní mo ti parí iṣẹ́ náà nù.
And Daddy said that means I've ended it.
So mo ti fòpin sí ti ń sọ yẹn.
And I've just stopped him like that.
Mo ti parí iṣẹ́ nù.
I've ended the conversation.
Ẹni tó rán mi ń ṣẹ́.
Who sent Daddy is powerful and more than them.
Ó ju àwọn tó ń rán kú lọ. Kí wàá lọ́kàn mi?
So what next?
Iṣẹ́ mi ìparí lọ́dọ̀ ẹni tó rán mi ń ṣẹ́.
His own job has not finished.
Ọ̀tá kan ò lè dá mi dúró.
No enemy can stop him.
Gbogbo oṣù kẹjọ ni kí nìyẹn máa ń ṣe.
Every month of the eighth month of the year.
Bọ́sọ̀ máa ń nù nira.
And in the pain.
Nígbà tára bá níyàn.
And when you see somebody, so many things you will not remember.
Ọ̀pọ̀ nǹkan ló ní fiyèsí. Tára bá ní ọgọ́ ikú ọmọ wọ̀.
When you have issues, you will not remember.
Kò yí ọ.
Do you understand?
Òrógolo.
You don't have it good.
Mo wá rí i pé èmi olùsọ́kanlájọ ní kanta
And Daddy discovered this it had been cancer for many years.
many years ago. Mo wá rí i pé òun ló ń sẹ́yìn.
And I go back to him.
Ẹ dẹ̀ máa wò ó.
See you.
Mo ti gbàdúrà lẹ́ẹ̀kan rí.
And I've prayed once.
Ìgbà tí ọ̀rọ̀ èmi ẹ̀kọ́ bẹ̀rẹ̀.
When it first started, I don't fight with him.
Èmi ò dẹ̀ bá já o. Mo ti rí lẹ́gbẹ̀ẹ́ tí mo park.
I've saw see him and park.
Mo kí tipátipá ló fi mú dá mi lóhùn.
I greeted him. He find it difficult to answer.
Tí n bá sì ń jáde lọ lónìí tí n bá tún rí, màá tún kí.
And if Daddy is going out today, Daddy will greet him when he see.
Ìyá mi ti lọ sọ́hùn.
Daddy's mother is dead.
Ẹni yẹn nìyàwó ìyá mi ń retí.
And that is the person who is my mother was.
Torí tó bá máa ń bímọ lẹ́yìn bóyá wọ́n bí lé ìyá mi sí kẹta sí kẹta.
If we can compare it, it will be the third age to that is, and that is mother is expecting her.
Ìyá mi ń retí ẹ̀. Olóyè kọ́ lọ bá a.
And she need to go and meet her.
Now.
Now, when he started this, she has a problem.
Ìgbà tó bẹ̀rẹ̀ kínní, ó ní problem tọwọ́ kó mà. Mo tún gbàdúrà fún un.
And Daddy still pray for her.
Mo wá rí i pé oṣù kẹjọ kẹjọ ni.
And Daddy discovered it always happened every 8 month of the year.
Tó jẹ́ sọ kankan fún ọ.
Let me tell you one thing.
Ó lè mọ́ sèmi nìkan ní í ṣe bẹ́ẹ̀ fún o.
It might not be the only person doing that too.
Mo wá sọ fọ́lọ́run lọ́dún yìí.
Daddy now said to God, for that thing to die.
Mo ní ṣe bí kú ni. Mo ní ìwọ mo ń ṣiṣẹ́ fún kì í ṣe èèyàn.
And I said, God, I'm working for you, not human being.
Àti yá ni ò ti yá.
When it's time, it's time.
Ọlọ́run á sọ fún mi.
And the Lord told Daddy, all the problem you are facing.
Ó ní wo bí wàhálà ti ń dé. Èmi ìdẹ́ ẹ̀ wò wọ́n.
And Daddy doesn't look at them.
Tí n bá ń wo social media, tí n bá rí church yẹn, màá mí kàn tiẹ̀ rí mo fẹ́ rí.
When Daddy is looking at social media, and when they see that church, Daddy doesn't even have time to watch it.
Tó mọ̀ dí, mi ìfẹ́ kó join spirit mi mọ́ nǹkan ṣe ń bẹ̀.
You don't know why. I don't, Daddy doesn't want to be connected to their spirit.
Yóò mú mi tó bá join rẹ̀ mọ́.
And when they get there, we see.
But mi ò ṣe é mú.
But cannot be touched.
Ìwọ náà sọ pé ò ṣe é mú.
I'm untouchable.
Sọ pé ò ṣe é mú.
I am untouchable.
Tó bá pé wọ́n ni wọ́n máa bẹ̀rù kú kiri ni.
If it were you, you would be scared of death.
Ẹni tí ń pààyàn.
Somebody who can kill, it will die as well one day.
Ọjọ́ tí ó kù náà ń bọ̀. Orí tó ṣe orí tó ṣòro pa lórí tèmi o.
And it's a great, the head that cannot be touched.
Ìwọ ńkọ́ gbọ́ lórí ẹ̀. Ẹlẹ́dẹ̀ẹ́ ṣòro pè pa.
You cannot kill my creator or call me to die.
Ẹ̀mí ẹ̀ ṣòro já.
It cannot be cut off.
Ẹ ń bá fẹ́ jókun ẹ̀mí ẹ̀.
Whoever wants to cut your life short, the Lord will cut off his life.
Okun ẹ̀mí rẹ̀ ọjà lórúkọ Jésù.
Amen.
Kò ní nǹkan kan ṣe.
It has nothing to do.
Ní tí ń jẹ́ wòlíì kan mọ̀ sáré kánú.
Though that is why people are running up and down.
Wọ́n á sáré lọ́dọ̀ àwọn bàbá wọn ní Olúwa.
They be running, they be running to prophets.
Mo mọ̀ rí kù.
And they said date.
Kí ni kú ní ṣe?
What the death has to do.
Ebi kú ti wà tipẹ́.
Death has been for a very long time.
Ó dẹ̀ mọ àwọn tí ó pa.
And you know those who to kill.
Ìwọ ò sí láàrin wọn, èmi ò sí láàrin wọn.
You are not among them. I'm not among them.
Ẹ kí wàá wàhálà.
Why are you stressing yourself?
Tó o bá lálàrí kú, kò sí wàhálà.
If you're afraid of God, if there's no problem.
Ṣé bá àwọn kan lórókùn bí?
Some people that are sitting down.
Òòrùn Mósè, òòrùn lẹ́yìn. Òòrùn àwọn ọmọ òòrùn kan rókùn bí.
Moses and Elijah died. They died in this place.
Òkú náà rí.
They died. They said death.
Jẹ́ ká pàgọ́ mẹ́ta.
Three people.
Jẹ́ kí Jésù jẹ́ number one.
Let Jesus be the number one.
Jẹ́ kí n ṣàṣírí kan fún ọ.
And let tell you something.
Níbàdàn lénìí, tí wọ́n bá ń sọ̀rọ̀ Cele
This today. Then they are talking about Celestial and the radio of Ayefele station.
pẹ̀lú rédíò Ayéfẹ́lẹ́, ó dàbí pé Cele gospel nìkan ló wà ní
It's as if it's only Cele church that is alive because of what we normally do.
Torí oore tá à ń ṣe. Inú wọn ò lè dùn.
People are not happy.
Wọn á ní bo ní ti ń rówó tí ń tí ń ná gbogbo Sunday Sunday.
They say, "Where did he get the money from?" That he always give people on Sundays.
Wọn á ní bo ní ti ń rí.
Where did they always get the money from?
Kí ló kàn wọ́n?
What is their problem?
Kí wàá ní problem pẹ̀lú wọn?
What's their problem with that?
Irú wọn tó o bá ti súnmọ́ wọn, o ti gbé o.
People like that, when you are closer to them, you are in problem.
O ti gbé o.
You are in soup.
Kí n bò fẹ́ di lọ́dọ̀ wọn?
What do I need to do with them?
Ẹni tínú rí òdùn sí ọ̀ngbọ̀n fẹ́ dìde.
Somebody who doesn't have happy with you when you're about to do need to put you down.
Tó fẹ́ jẹ́ ọ máa yé. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
But God help you.
Ó wá sọ wọ́n dọ̀rẹ́ rẹ̀.
And they turn them to your friend.
Gbogbo ìyà ló jẹ.
They will beat hell out of you because you have gone beyond your boundary.
Toró ti kọjá yẹ. Wo ohun tó ṣẹlẹ̀ bí.
See what happened here.
Ọ̀kan fún ọ.
One for thee, and one for Moses, and one for Elisha.
Àti ọ̀kan fún Mósè. Àti ọ̀kan fún Èlíjà. Òun kò sáà mọ èyí tí ì bá wí.
For he wish not what they say, for they were so afraid.
Nítorí ẹ̀rù bà wọ́n gidigidi. Kí ló ṣẹlẹ̀ lẹ́sẹ̀ keje? Kí ló ṣẹlẹ̀ sẹ́sẹ̀ keje?
And what happened then?
Ìkùkù kan sì wà.
There's one glory.
Ó ṣíji bò wọ́n.
And there was the dark cloud.
Ohùn kan sì ti inú ìkùkù náà wá.
And the shadow turned it and voice and came out and spoke, saying, "This is my beloved son."
Ó ní èyí ni kíni? Àyànfẹ́ ọmọ mi. Tó o bá mọ Jésù, àyànfẹ́ ọmọ ní ọ̀.
If you know Jesus, if you are a beloved son,
Àwọn tó ń gbé bí kiri, tó ń gbẹ̀sìn kiri, tó ń gbé gbogbo.
Those who are religious on the earth, they don't have the beloved son.
Ẹni tí ó pọ̀ ọkọ̀ pa Jésù nù ẹ̀.
Somebody will kill you, we have to kill Jesus.
Tó bá wá nínú wàhálà nù.
But if you don't have Jesus in you, you are in soup.
Orin tó wí bí báyìí.
Because you see what he said.
Lójijì.
And suddenly, suddenly.
Lójijì. Tó bá wo ohun tó ṣẹlẹ̀ bí. Èyí ni àyànfẹ́ ọmọ mi.
And he said, "This is my beloved son. Hear him."
Nígbà tí wọ́n sì wòye ká, wọn kò sì rí ẹnìkan mọ́.
And so then when they had looked up around and they saw no one, those who help you will not see you again.
Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu ò ní rí wọn mọ́. Ẹni tí ń fi bí wá ò ní rí wọn mọ́.
Those who look to kill you will not see you again.
Ẹni tí ń fi kú wá ò ní rí wọn mọ́.
Those who are planning to kill you will never see you again.
Bí kò ṣe ta ni?
But who?
Jésù nìkan ni ó wà títí
It is only Jesus that will live forever.
So wà ń bí lẹ́nìí.
Are you here today?
Wàá fayé ẹ̀ fún un.
Give your life.
Wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
You repent from your sin.
Ó máa jẹ́ èèyàn.
You will become someone in life. Amen.
Ojú ló ń kàn.
Just what you need.
Ó sì máa lálùyọ̀.
You will still have a breakthrough.
Wo ohun tí Pétérù rí bí.
See what the people say here.
Wo ìyanu tí wọ́n rí.
And it's there.
Báwo ni ìwọ náà lẹ́nu?
And how are you today?
So o lè fọwọ́ kàn ìṣẹ́ tí a jọ sí Jésù lẹ́nu?
Can you touch the garment of Jesus?
Ṣáà lè bọ́ pàdé lẹ́nu?
Can you be met?
Ṣáà lè bọ́ pàdé?
Can Jesus meet you?
Ṣé Jésù lè fọwọ́ kàn ẹ́?
Can Jesus touch your life?
Ṣó lè dáàbò bò ẹ́?
Can he cover you?
Ṣó lè dáàbò ọmọ rẹ?
Can he help your children?
Ṣó lè dáàbò ìyàwó ẹ?
Can you cover yourself?
Ṣé wọ́n fúnra ẹ lè dáàbò bóra rẹ?
Even yourself, can you cover yourself?
Ẹnìkan pàdé ìyàwó mi.
Somebody called my wife and he called him.
Ìyàwó mi kí. Ó wá invite ìyàwó mi síbi ìkórè.
He invited mommy to a anniversary.
Ìyàwó mi wá ní, "Ah, ọkọ mi lè bá pé."
And he said you should have called daddy.
Ó ní rárá rárá, mi ò invite ọkọ.
He said, "No, I will not invite yourself."
Okay, ṣé ìyàwó mi wá jọ ìyàwó ọ̀sẹ̀lẹ̀ tọ̀ ni?
And did mommy look like a celestial wife over there?
Ọ̀tọ̀ níbi ìyàwó bà lọ.
This is another wife will go somewhere here.
Ọ̀tọ̀ níbi ọkọ gbà lọ.
And the husband will go different way.
Because wọ́n lè ti bí ìyàwó rẹ mú ọ.
You can be tempted with your wife.
Wọ́n lè ti bí ọmọ rẹ mú ọ.
They can catch you with from your wife.
Wọ́n lè ti bí ọkọ rẹ mú ọ.
They can get you through your husband.
Wà á ní mi ní mi ní lọ.
And say, "I will not go."
Ìwọ lọ.
If you tell you will go.
Kí náà ń ṣe?
What are they doing?
Ara wo la àti ìdánsẹ̀lẹ̀ yìí?
What have we not done in Celestia?
Mo ti jíṣẹ́.
You have given,
Tán ti fún mi lé nítorí pé mo jíṣẹ́.
and Daddy has given a house.
Pé mo rína.
Daddy have seen a vision.
Ìrìnà tèmi yàtọ̀ sí tiwọn.
I have different type of visions.
Candle náà fi ń ríran.
They use their candle to have a vision.
So orí candle lọ tèmi rí kí n tó ríran.
Did you see me with candle before I make a prophetic?
Orí kí ni o mú candle lọ́wọ́?
Did you see me with candle?
Mo mọ̀ jù yẹn lọ.
Daddy knew more than that.
Mo ti jíṣẹ́.
Daddy has given a vision and he was given a car.
Tán ti fún mi mọ́tò. Mo ti gbàdúrà fáwọn èèyàn.
Daddy has prayed for someone and has built a house for him.
Tán ti kọ́lé fún mi. Kí ni tá a tún wá tá?
What else do we need that we have not seen? That we need to be running up and down?
But àwọn kan, wọ́n máa ń fẹ́ bẹ́ẹ̀.
Some people, they always want to go.
Ká ní bàbá fẹ́ sìnkú nínú ọ̀fẹ́ máa ń sìn.
And when we are about to do,
Ká ní ẹ jẹ́ ká fi tọ̀wọ̀tọ̀wọ̀.
let us
Pé bàbá wa ní Olúwa.
call our Father in the Lord, Prophet
Prophet. Máforí kan.
Maforikan.
Kí ni mo fẹ́ fi Máforí kan sí?
What do I need Maforikan to do?
Ó ti lò gbá ayé tiẹ̀.
He has spent his life.
Ìgbà ayé tèmi mò ń lò.
This is Daddy's time.
Mi ò dẹ̀ yọ lọ́yé aláyé, ayé tèmi mò ń lò.
I am using my own life.
Ẹ jẹ́ ká tún ẹ ń bọ̀ báyà ẹlẹ́sìn meeting ṣọ́ọ̀ṣì.
And after that, we do meeting.
Daddy, ẹ jẹ́ ká mingle pẹ̀lú wọn.
Let us mingle with them.
Lọ mingle pẹ̀lú wọn.
Mingle with them after the service.
Tá a bá ti parí tán sìn. Àwọn àkórè tẹ mọ́ yí kiri.
And the people go to the Go there.
Ẹ yí kiri. Nígbà bá fara kó ní tí ò dáa kẹ́ ẹ mọ̀ tún bọ̀.
And when your body is being touched, come back here.
Tán bá kó nǹkan perfume tán wọ́n sí ńlá.
The perfume It has not clean.
Ọwọ́ wọn mọ̀. Wọ́n á ti ṣiṣẹ́ sí.
It has been used.
Wọ́n á dà sí ńlá báyìí.
They pour it on you.
Ẹ bẹ̀rẹ̀ sí ní problem.
You begin to have issues.
Òkè tó bá ń fọn sọ́dọ̀ jẹ́ ni.
If you the spirit on you, it is not every church you go to.
Kì í ṣe gbogbo ìjọ la máa ń lọ. Ìjọ tẹ́ ẹ̀ mọ̀ pẹ̀lẹ́ rẹ̀.
You don't know the generation of the church.
Ìgbà tá à ń ṣe bí.
When we started this place,
So ti rí pé torí àwọn tó kúrò bí.
because of people who live this place, I don't have a secret with them.
Mi láṣìírí. Ní ọ̀jọ̀ táṣìírí mi.
That is why they don't have any secret to be revealed.
Ó mọ ìyẹn tó kúrò bí.
Do you know how many people that left this place?
Àwọn tó súnmọ́ mi pẹ́pẹ́kí.
Those who are very close to Daddy, they will have said the secret.
Wọ́n ti táṣìírí mi. Èmi ò láṣìírí.
Because Daddy doesn't have a secret with them.
Mi láṣìírí inú ilé mi ò ní ta.
He doesn't keep any secret with anybody.
Nígbà tá à ń ṣe bí.
When they started this place, all my church members,
Gbogbo ọmọ ìjọ mi gbà náà. Mo ní gbogbo ilẹ̀ wà kó èpè níbi tá a fi
and they said you will need to pack a sand to fill this church.
Àjọ kó èpè tá a fill ẹ̀ ni.
We pack sand and fill it.
Torí kò ní dọ̀la.
Because tomorrow, and they said you put somebody there.
Kán léèyàn lẹ́rìí mọ́lẹ̀. Wọ́n tó mọ́ tán fi pilẹ̀ tiwọn.
But you don't know how they started their home.
Kì í ṣe gbogbo ìjọ ló lè lọ.
It is not every church that you need to go to.
Àwọn kan bẹ́ẹ̀ kiri lẹ́nu ni.
Some people here today, they let's go to our church.
Wọn ò jóyè ní ṣọ́ọ̀ṣì wa. Ẹ wọn ò respect olóyè.
They don't respect some people.
Sóyè lẹ wá jẹ́ nù jọ ni.
Is that what you need in church?
Torí òye lẹ́sìn wá nù jọ.
Is that what you need in church?
Ẹ wọn ò fàga wa sọ́tọ̀.
They don't put our special seat somewhere.
Gba ṣọ́ọ̀ṣì òkun sọ́yẹ ká fà kan olóyè sọ́tọ̀.
When we don't have enough members, how do we now put
Tí church bá ti kún, ẹ̀yin àgbààgbà ọkùnrin àtobìnrin, a máa park yín síbí.
When we have enough members, we create a space for you on the altar.
Tẹ́ ẹ bá tún fẹ́ jókòó ń bí, ẹ jókòó ń bí.
If you want to sit down inside the altar, we create it for you.
Oorun náà ẹ̀ dẹ̀ máa sùn mẹ́.
And some of you will be sleeping there.
Because ńgbà tẹ́lẹ̀ kan bá jókòó lẹ́yìn, ó ń wàásù.
When somebody sit down beside the preacher,
Ṣé ó ń wàásù bẹ́ẹ̀ tó jókòó lẹ́yìn sọ̀rọ̀?
did you know who is behind him?
Gbogbo ìgbékalẹ̀ tó lòdì ní.
And all kind of minute is different.
Tá a bá ti sọ orí tíjọba wa kún.
If you know if the church is full,
Tó bá kún Sunday ní òkè Tuesday tí ń kún yẹn o.
Then- on the Sunday, we get a chair here.
Sunday a máa yàgá ń sọ́tọ̀. Níbi tí tí máa wò ìbí báyìí.
We have a separate chair on this side.
Tó bá sún kàn tó kéem.
When you sleep, I'll shout on you.
Màá dí grace ẹ̀mí ojókòó sí mẹ́.
You will be disgraced if you sleep.
Tó fúnra ẹ ló padà sáàrin ọmọ ìjọ.
You better you move back to your place.
Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn la mọ̀.
All sort of things we don't understand.
Àwọn kan ní daddy.
Some people say that
Ẹ máa bá àwọn kan náà ṣe.
you need to relate with some people.
Tí n bá ti kígbe lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, rédíò Ayéfẹ́lẹ́. Pé mo fẹ́ ṣèkórè.
When I get to and I want to do it, those people that need to feed, that
Ṣé báwọn tí mo fẹ́ fún lóúnjẹ mo fẹ́ kán wá? Èmi ò polówó sínú ìkórè mi o.
I did not call them to my anniversary.
Mi ní ìdí olówó.
I didn't need the rich people.
Àwọn tí ń gbàdúrà fún tọ́lọ́ ńlá fún mo nílò.
Those who need help that breakthrough.
Kí ni mo fẹ́ fowó wọn ṣe o?
What do I need their money from?
Kí ni mo fẹ́ falága ṣe?
What do I need a chairman for?
Wọ́n ní daddy, ọdún tí ń bọ̀ yìí, á ṣe cantata.
Some say, "Daddy, next this year coming, we are going to do cantata."
Níbo lẹ́ẹ̀ ti ṣe?
Cantata.
Níbo?
Where?
Cantata kí lẹ fẹ́ ṣe?
What cantata do you want to do?
Sunday tó bá nẹ́ẹ̀sì kórè, ẹ ṣe cantata yín.
The next Sunday you can do your cantata.
Ẹ jẹ́ amúnú ara wa dùn.
Let us be happy with each other.
Sunday tó nẹ́ẹ̀sì kórè.
Next Sunday to the We cannot do the way they do it.
A lè ṣe bó ṣe ń ṣe. Wọ́n á fi ṣàìsùn.
They will do overnight.
Tó bá ṣàìsùn kàkọ́ ọmọ ọmọ tí wọ́n mọ̀ mu sìgá.
They will do vigil and be drinking.
Wọ́n á pe eléré, wọ́n á ṣe gbogbo ẹ̀.
They call musician all of them.
Ebi ń pa yín.
And you're hungry.
Ẹ gbẹ́ mi dáadáa.
You are hungry.
Ebi ń pa yín.
When you are hungry,
Mo wá lọ fún 5 million pé Tọ́pẹ́ Àlàbí.
And I use 5 million to call a musician, Tope Alabi.
Sórí inú mi pé sá.
Do I know what I'm doing?
Tí n bá há 5 million fẹ́yìn tẹ́ serious bí.
If I distribute 5 million for those of you that are here, won't you work with it?
Ṣé Tọ́pẹ́ Àlàbí orin wákàtí kan tí ọkọ̀ ẹ̀ náà?
Is it 1 hour music that Or 2 hours?
Or 2 hours. Wọ́n ní daddy wọ ọjà.
And Daddy doesn't understand.
Ẹ ṣe tí ń bàjá.
Daddy say, "I'm grateful."
Èmi ò ní problem ẹ ǹtẹ́ bá wù yín ní ẹ pè mí.
Daddy said, "I don't have problem. Whatever name you like, come."
Cantata yín.
He said, the cantata, A week to next Sunday.
Sunday kújọ́ 8. That's all.
That is it.
Ẹ kàn múnú ara yín dùn.
You will be happy.
Ọjọ́ orin láàfin ṣe.
It will go a sing music ending.
Tẹ́ ẹ bá lólórin kéékèèké, ẹ pè wọ́n wá.
If you hold this small small thing that can be given for like 5,000.
Nta fún 5,000. Nta fún 10,000.
If you see a musician with 5,000, you can call him.
Tó máa gbọ́.
Listen.
Tẹ́ ẹ bá mú olórin wá sẹ̀lẹ̀ gọ̀sùn mi.
If you bring a musician to the Celebros, and this people always give money.
Wọ́n á ní bàbá yẹn mọ ìyàwó. Ìyàwó.
I'm not a give.
Ṣùgbọ́n àfọ̀n lówó mọ́tò.
I will give them a transport fare.
Ìyẹn ti dáa.
That is okay.
Ṣé bí ká múnú ara wa dùn ni?
Just to make ourselves happy.
Tó bá dẹ̀ díjọ́ 8 tó bá tẹ̀lé.
The next following week, then we do our anniversary and we'll be happy with each other.
Á dẹ̀ máa ṣèkórè wa lọ. Gbogbo wọ́n dẹ̀ wà nú ayọ̀. Ìkórè ọdún yìí.
This gonna be It is my turn, amen.
Ìwọ lẹ̀rí kàn. Mo ní ìwọ lẹ̀rí ó kàn.
It is our turn, amen.
Olúwa ń pè yín.
God is calling you.
Bó o ló ṣe mọ Jésù sí?
How did you know Jesus?
Torí pé mo mọ̀ ọ́n làwọn èèyàn ṣe ń ròyìn mi.
Because I knew him. That is why they are making many.
Torí pé mo mọ̀ ọ́n ní mi ò ṣe láṣìírí o.
Because I know him. That's why I don't have a secret.
Mi ò láṣìírí pẹ̀lú anybody o.
I don't have any secret with anybody.
Ayé tèmi ń gbénu o.
That is kind of life I live.
Jẹ́ kí n ṣàpẹẹrẹ kan fún ọ.
Let me give you an example.
Káàsùn pé mo láṣìírí.
Let's assume that daddy has a secret with anybody.
Mo gbé ọmọ mo yọ mọ́tò. Jẹ́ kí n sọ báyẹn.
Let me say this way.
Mo yá bàbá Sàlàkọ́ ìmọ́tò.
And they borrow me the vehicle.
Pé bàbá Sàlàkọ́.
As he borrowed me a vehicle.
Ó ń ṣe kápẹ́ńtà dáadáa.
And I've worked like a carpenter.
Inú mi dẹ̀ dùn sí bó ṣe ń ṣe.
And I worked like an interpreter.
Gba mọ́tò yìí.
Daddy now gave me a vehicle.
Kọ́ lọ máa lò.
And I'll be using it.
Later, bàbá Sàlàkọ́ wá ní òun ò ṣe interpreter mọ́.
After a while, and I said, I'm not doing interpreter anymore.
Kí ló ṣe?
What have I done?
Ọlọ́run ti pè mí.
God has called me.
Ọlọ́run lè pè wọ́n kí ìṣẹ̀ṣẹ̀ o.
God has called me is not a sin.
Nítorí ẹ̀kọ́ lọ ṣe ni pé kọ́ lọ mọ gbàdúrà pé kí n rí.
God, what he needs is to be praying.
Bí n bá ti rí èmi ní fún ní yọ̀ǹda. Màá dẹ̀ lọ ralẹ̀ fún.
And you have to see. And I buy him a land.
Màá dẹ̀ sọbẹ̀ ní Sẹ̀lẹ̀ Gospel 2.
And I say, Select Gospel 2.
Kò ní mi lára.
It's not difficult for me.
Ibẹ̀ láti mọ̀ bó bá ní pè lóòótọ́.
That is where you know whether you have a call.
Ọdún tí mo ti ń bá yìí, ọdún tí mo ti ń bá yìí.
But this church that has finished.
Wẹ́n náà so tí ọmọ ìjọ ni mo ní.
Did you know? Have you seen my member?
Òtítọ́ tá a dúró lé lórí ni.
The truth we stand on.
Ah, tí n bá fẹ́ kán ọmọ sẹ̀lẹ̀ olùbí pa.
I want celestial members to come here.
Tí wọ́n wọ sùtánà.
They will wear sutana.
Tẹ́ ẹ mọ wọ yẹn wọ́n nu sùtánà rẹ̀.
They will be looking at their whatever.
Àwọn sùtánà wò.
You see them in nakedness.
Tí wọ́n wọ sùtánà.
They will wear sutana.
Tẹ́ ẹ mọ rílẹ̀ kẹta fídì.
You will see bleed on the.
Ibi máa kún.
This place will fill up.
Kì í ṣe bíi.
Not here.
Tí n bá lọ tán ẹ lè bẹ̀rẹ̀ rẹ̀.
If I even leave, you not start it.
Ṣùgbọ́n lójú mi kò lè rí bẹ́ẹ̀.
But in my life, it will never happen.
Ibi ó kún.
This place will be filled up.
Irú ìyá yìí.
This mommy,
Kí bàbá ọba kọ́mọ ta sí.
Baba Oba should be toasting this mommy here.
Kí n dẹ̀ gbọ́.
And I heard.
Kí n láyé ń ṣerú ẹ̀.
And I said it's happened.
Ibi ó kún.
And it is not filled up.
Àìkí mọ́ pẹ̀lú kù.
And except I don't hear.
Ìyá ọba àti bàbá ọba wọ́n wọ jàngbọ̀n.
Both Baba Oba and Yaba, they will,
Torí sọ fún bẹ́ẹ̀ ò tọ́jú ọkọ ẹ dáadáa, ò mójútó ọkọ ẹ.
because I tell them why he's doing this.
Màá bí pé kí ló fi ń dun ọkọ ẹ tó fi
And I said, what happened at home?
Tá a bá ń ṣe bẹ́ẹ̀ wọn ò ní wọ́ọ̀rì.
If you are doing that, those children in the choir that want to enter the universities, they will be married them.
Irú àwọn ọmọ kéékèèké tán wà níbí. Tán fẹ́ wọ yunifásitì. Wọ́n á ti máa fẹ́ wọn. Àwọn bàbá àgbà yìí.
And this Baba, they be giving them money to them.
Wọ́n ti máa fọ́n 10,000. Wọ́n ti máa fọ́n Ìyẹn ò lè ṣẹlẹ̀ ń bí.
That one can never happen.
Torí ẹ̀ ni ò ṣe kún rẹpẹtẹ.
That is why we don't have enough members.
Wàá máa gbọ́ o.
That's it.
Tí n bá ríyàn 10 mú dọ́run nù.
If I have 10 people to get to heaven, it's enough.
Ó ti tó mi. Èmi ò wérò o.
I'm not looking for people.
Àwọn tá a jọ fẹ́ dọ́run.
People that need to get to heaven.
Tí pé èmi ó pè é.
That my callings will.
Àwọn ọmọ wa.
Those are the people I'm looking for.
Ọ jẹ́ kan bẹ̀ lórúkọ Jésù.
You shall be one of them in Jesus' name.
Mo ló jẹ́ kan bẹ̀ lórúkọ Jésù.
You shall be one of them in Jesus' name.
Ṣé o ti rí ní tá à ń sọ báyìí?
Did you see what we are talking about?
But tí n bá wá sọ pé bàbá Sàlàkọ́.
But, and I say, Baba Salako, you are going.
O ti ń lọ. Bá ń gbé mọ́tò mi.
Give me my vehicle back.
Ṣé o mọ̀ pé nǹkan kan ni mo rí
Did you know it is somebody that I saw in him, in his life, that I gave him a vehicle?
nínú ayé bàbá yìí tí mo fi gbé mọ́tò fún? Ìgbà tó wá bóyá torí mọ́tò yẹn ọ wá lọ́lọ́ ń pè ó náà.
That vehicle, oh, I now, God now call him.
Lónà kí ló yẹ kí n ṣe?
And what do I need to do?
Kí ló yẹ kí n ṣe?
What do I supposed to do?
Màá gba mọ́tò yẹn fẹ́lòmíì.
I need to collect that vehicle for another person.
Kò ní nǹkan kan ṣe o.
It has nothing to do.
Tún wá máa gbọ́.
Listen now.
Ọ̀tọ̀ tún ni pé ọrẹ tó tẹ nìkan
That is another thing. There's something you give to somebody
fún un láti inú ọkàn ẹ̀.
from your heart.
Sọ̀rọ̀ àwọn ará àta wọ́n dára gan.
People outside, they are so good.
Jẹ́ nǹkan sọ nǹkan fún yín.
Let me tell you one thing.
Tó bá wà ní church tẹ́nìkan bá fún ọ lówó.
If you are in the church, somebody gave you money.
Tó bá jóbìnrin wà ní daddy ti ní interest nínú mi.
If you're a woman, you say this person has interest in me.
Wàhálà bẹ̀ nù.
That's a problem.
Tán bá pè ọ́.
And they call you.
Báwo ni kí ló tàrí ọ́n ṣọ́ọ̀ṣì?
Alpha, why didn't you see in the church?
Mo sì kìíní.
I was sick.
Mo sáré gbé mọ́tò mo dọ́dọ̀ ẹ̀.
And I run down to you.
Wà wá kú lọ́rọ́ kalẹ̀ báyìí.
You now be pretending.
Wà kú lọ́rọ́ báyìí.
You now be showing face.
Á da pàfúmù sọ́lẹ̀.
You pour perfume in your mouth.
Pàfúmù back to sender ládàá
He will spray you with back to sender.
Ní ìwà ó ń dímọ́ ni o.
You are just pretending.
Ìwọ súnmọ́ lórí bẹ́ẹ̀dì tó wà.
You sleep on that same bed.
Yọ wọ̀ mọ́ra.
He will just grab you.
Ọtún ọlọ́bí sánsónì nù.
That's the end though.
Oríṣiríṣi ló wà nù àwọn àwọn èèyàn.
We have different things, different dirty heart.
Ọkàn burúkú wà nù àwọn èèyàn. Kò nira.
It's not difficult.
Ayé tá à ń gbé ìdá.
This world is sweet.
Ayé tá à ń gbé ìdá.
It's good.
Mo ṣe ẹnìkan lóore.
So I did something for someone.
Ìgbà mo ṣe lóore, ó wá tibẹ̀ pa.
When I did it for him, and he locked the place.
Ṣé o mọ̀ pé yóò mọ ká ọ la?
You know you'll be feeling somehow.
Bọ̀ kí ló kàn ọ́ mọ́?
But what is your problem with that anymore?
So o ti ti respect yẹn.
It's none of your business anymore.
Nǹkan kan lájọ dà papọ̀.
It is something that got us together.
Ó dàbí ẹni pé ó polongo mi.
It's like he announced me, and people now see me.
Ayé wa rí mi. Nínú tán fi ṣe mí lóore, mo wá sọ náà lóore.
Out of what they gave me, I gave out of it.
Mo wá ní, "Ah, ó yẹ fi bí rent
And I said, "You're supposed to have living rent.
odidi flat méjì
A two flats
tán ti parí.
Has been completed, ready made, completed, two flats.
Ready made ní o. Tí ò sí nǹkan tó ń ṣe ń bẹ̀.
Nothing in there.
3 million mo ẹgbẹ́ ni mo ẹgbẹ́ bọ́ wo bẹ̀.
And the 3 million for the borehole.
Kò wá fihàn bẹ́ẹ̀.
And I did not put anybody there.
Mo wá sàn wò pé wọ́n lọ.
And I said, "God,
Sọ yẹ kán ti lè pa báyìí.
this place is supposed to be locked up."
Ń bọ̀ ya mọ ìyàwó mi ní kí n kájú kò mẹ́.
And mommy now said, "Daddy, forget it."
So wọ́n ti máa ń fa lóòótá tàbí máa ń ronú mẹ́.
This is how they think.
Níbi owó ti wọ́ dẹrùn.
This is where money come from. It's not easy.
Kádépa Bíọ́lá ni kò ní wọ́n
If it were Abiola, we don't have problem.
Pé bóòlù ó ṣe ti pa ó kò fi rent. 1 million ni wọ́n gbà tó bá fi rent.
Just use it to rent. You take 1 million.
Five hundred. Ìyàwó ẹ̀ wá bá mi.
And mommy now came to Daddy.
Daddy. Ẹ bá ń bọ́kọ mi sọ̀rọ̀.
Now speak with Thomas.
Torí pé ìyàwó mi ti sọ fún mi pé kí n gbójú kò mẹ́.
Because mommy has told daddy to forget about it.
Mo ní tí n bá bọ́kọ ẹ sọ̀rọ̀ lẹ́nu, mo ní mo ti bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì kò gbọ́.
And I spoke with your wife.
Tí n bá tún bá sọ̀rọ̀, á ní bóyá torí pé mi mo bùn.
If I spoke with him, I will say because maybe I'm the one who gave him.
Mo dẹ̀ ti ṣèwé pé mo bùn.
And the document has been given to him.
Document wà lọ́rẹ̀.
It has the document with him.
Kò kàn mọ́.
It's none of my business anymore.
Kò kàn mí.
I don't have issues with that.
Mo ní ìwọ náà lọ́lọ́ mọ́ kúnlẹ̀ bẹ́ẹ̀.
You will now go and beg him.
Kì í ṣe pọ́n lówó lọ́wọ́ rẹpẹtẹ o.
It's not that they have money, but nobody is there.
Ṣùgbọ́n kò sẹ́ni àkàn bẹ́ẹ̀. And then ó ti ń lọ bí oṣù 4 sí 5 báyìí.
And it's going towards 5 months to 6 months now.
Ọdún kan máa tó pé.
A year will soon end it.
Tó bá pẹ́ tó bá ní kó yàn gbé bẹ́ẹ̀.
And if
Àwọn adigunjalè ọlọ́mọ ṣe meeting nù.
if he did not put somebody there for a year, the robbers will be going there.
Ọjọ́ táwọn ará àdúgbò bá wá rí adigunjalè.
And the day they see the robbers, What will they do?
Bẹ́ẹ̀ nínú kí ló ṣe? Wọ́n dáná sí ni.
They will burn the house.
Lówó bá wọ gbó.
And that's the end of it.
Ń juwọ́ ni ìwọ owó dàbọ̀ ìgbà tí ìṣe mi mo ní mọ́ àbẹ́ mi mo ní ni.
I'm not the owner anymore.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Á bá àánú pàdé.
I shall my Did you know Jesus?
So o mọ Jésù? So o dára rẹ mọ̀?
Do you know him?
So o mọ ìyàwó ẹ̀?
Do you know your wife?
So o mọ ọkọ ẹ̀?
Do you know his husband?
Ẹ̀yin ìyàwó beer parlour. Àtọkọ beer parlour, ẹ lọ change.
The woman, beer parlor and beer parlor husband.
Ẹ̀yin engineer tẹ wà ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀ máa ń gbá tẹ́ lè báyàn kọ́ létà.
The people that can, those who are agents,
Wọ́n fẹ́ báyìí ṣe meeting. O lè báyàn kọ́ létà.
you can build a house and sell it.
Wọ́n fẹ́ báyìí ṣe meeting.
Daddy needs to do a meeting for you.
Wọ́n ní òsè engineer kò sí lóòótọ́.
Don't have engineer.
Ẹnìkan lé engineer ló ń bẹ̀ wọn.
Do we have engineer?
So olówó tó kọ́kọ́ fi bá a kọ́ flat kan kó tó di
Do you have a house that can build a flat for us? If you are an engineer that can build a house, you know,
Ẹ ti rí wa. Engineer tó wá fi bá a ṣe meeting, ọkọ̀ kọ́kọ́ flat kan ló wà rẹ̀.
You will build a flat,
Ẹni tó fẹ́ kọ́lé yẹn yóò wá gbé flat méjì yòókù fún ọ.
and the other person will now give you. What about that?
Á bá àánú pàdé.
We mercy will follow us.
Ọkàn wọn balẹ̀.
We have been rested.
Dídí kó jẹ́ gbàdúrà.
Stand up and let us pray.
Kan bọ́lọ́run sọ̀rọ̀ bó bá ṣe fẹ́.
Speak to God the way you like.
Bọ́lọ́run sọ̀rọ̀ bó bá ṣe fẹ́.
Speak the way you like this morning.
Bọ́lọ́run sọ̀rọ̀ bó bá ṣe fẹ́.
Speak to God the way you like this morning.
Sọ ohun tó bá wù ẹ́ fún Ọlọ́run.
Speak out your mind to God.
Mo mọ̀ pé ó wà ń bẹ̀ òde mọ́ gbóhùn tá a sọ.
You are here, you know all this.
Tó dá Jésù mọ̀?
Did you recognize Jesus?